Lè dọmọ lọ́mọ. Àmì tó bá lọ pẹ́ jù, aya ẹni lè dáya láya. Iye tó bá lọ pẹ́ jù, ọkọ ẹni lè dọkọ lọ́kọ o. Ẹ bàbá o, dá mi lóhùn o. Ajé o, ajé o, wá fi lé mi ṣe bùgbé o. Ajé òkúkú nísọ̀, ọmọ onísọ̀ bòjí, wá fi lé mi ṣe bùgbé o. Iye o, iṣẹ́ ò dá nínú ayé ọmọ ènìyàn láyé.
Mo summon ẹ̀yin méjèèjì sórí recent decision tí management arrive at. I hope you're aware that we've been having some financial problems of recent ní ọ́fíìsì. Do you know that, right?
Yes.
Okay, good. As a result of that, I decided to cut down on our staff strength and also revamp some of our products. Out of respect for the two of you, we can do this on our own, but I respect you know, like ṣe ní pé kẹ́ decide which one of you is going to step down for the other one to keep working here. Do you get my meaning?
Yes, ma'am.
Okay, so hello, foríkorí kẹ́ rò. I hope you understand me.
Thank you.
Of course, you're welcome.
Ah, ah, aláṣírí mi, olùrànlọ́wọ́ mi bàbá o, tètè rán sí mi o. Aláṣírí mi, olùrànlọ́wọ́ mi bàbá o, tètè rán sí mi o. Ó ń pẹ́, ó ń pẹ́ ló ń dọ̀ṣẹ́. Ó ń pẹ́, ó pẹ́ ló ń dọ̀ṣẹ́, bàbá dá mi lóhùn kíá. Ó ń pẹ́ o, ó ń pẹ́ ló ń dọ̀ṣẹ́, bàbá dá mi lóhùn o. Ìrètí pípẹ́ ó lè mú rẹ̀wẹ̀sì ọkàn wá. Ìrètí pípẹ́ ó lè mú rẹ̀wẹ̀sì ọkàn wá. Tó bá lọ pẹ́ jù, ọmọ ẹni lè dọmọ lọ́mọ. Àmì tó bá lọ pẹ́ jù, aya ẹni lè dáya láya.
Ọ̀rọ̀ iṣó sí mi.
Iye tó bá lọ pẹ́ jù, ọkọ ẹni.
Wàhálà wà o. Ọ̀rọ̀ iṣó sí mi lẹ́nu. Ó tún fi yọ̀ sí. Sóò ṣe pọ́nlá. Yíyọ̀ ṣe tù dànù. Àwọn méjèèjì gan ń ṣiṣẹ́ awọ tí kà jùlọ. Wọ́n tún wá ní pé kẹ́nìkan ló wá fi ṣẹlẹ̀. Salary ìyàwó mi ju tèmi lọ. Ló ní mò ń gbà, ló ní mò ń rí. Ṣé kí n ní kí àwọn mi fi ṣẹlẹ̀? Àbí kémi wá fi ṣẹlẹ̀? Kóbìnrin máa wá bọ́ mi. Àmì náà.
Wẹ́rẹ́ la yíyẹ lábẹ́rẹ́ kẹ̀kẹ́
Ẹ kí ló ṣe ọ́?
Ẹ wò, àná yẹn mo pẹ́ wọlé, ó rẹ̀ mí gan.
Kí ló mi ṣe omi? Àárẹ̀ ọ̀pá ni. Bó ṣe àárẹ̀ ọ̀pá náà rè ni. Ṣé yému ni ló tẹ̀mí surprise rẹ sọ̀bọ̀nà lágbá ayé rẹ bọ̀ sí ya ni.
Ọ ní sóríire, ayé rẹ ní sunwọ̀n.
Kí ló fẹ́ pè náà? Kí ló ṣe? Kí ló dé? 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 Kí ló dé?
Àbẹ́bà ní rẹ̀ ọ̀pá ọ ní jáde bí yẹn nìyẹn kọ́ ní ó rẹ̀ mẹ́. Ọ̀ya mú lọ ẹgbẹ́ yẹn lẹ̀ ọ̀dẹ̀ lájà kọ́ ẹ̀jọ́ kó yá sẹ́rẹ́ níbẹ̀ ni.
Ẹ wọ́n lè pè, kí ló ṣẹlẹ̀ gangan, kí mo ṣe fún yín?
Can you imagine? Ok, jẹ́ n béèrè question kan lọ́rẹ̀. Ẹ máa gbọ́dọ̀, báwo ni mo ṣe jẹ́ sí ọ ní gangan náà? Báwo mo ṣe jẹ́ sí ọ náà?
Cousin ni wa.
Ẹ do láàrin mi àti ẹ, jọ yìí sọ dàgbà ní lẹ́yìn àti ẹ náà. Bọ̀dá lọ mi pè mí. Bọ̀dá rí akónibé, báwo ni mo ṣe jẹ́ sí ọ?
Ẹ̀gbọ́n, owó ọkọ tẹ̀mí mi ò yẹ mi ṣá. Ẹ wọlé síbẹ̀ bẹ̀rẹ̀ ṣépè fún mi. A jọ mọ̀ pé ẹ̀yin àti wọn ọmọ ìyá kan náà ní, èmi cousin ni mo jẹ́ sẹ́yìn méjèèjì. Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló dé? Ẹ kàn wọlé bẹ̀rẹ̀ ṣépè fún mi. Torí kí ni? Kí ló ṣẹlẹ̀ náà?
Ìwọ náà mọ̀, ọmọ yìí, èmi dúdú fúnra mi, ẹ̀gbọ́n mi náà fúnra rẹ̀ rí, ọ̀nìyàn dúdú ni. So ọmọ ogun yẹn nìyí, ìwọ nìkan làfẹ́ láàrin rẹ̀, àdèmọ́ bí ọ̀tẹ̀ á. Wo bí bọ̀dá ṣe rí ni, yòtí lọ́dún yẹ kí jẹ́ next kin rí hàn.
Next of skin. Next of skin. Oh, I mean pé next of kin.
Jẹ́ni náà tó ní.
Ọ̀rọ̀ yẹn ti yé mi. Ẹni tó bá wo lóhun ló lè fi ṣe next of kin ẹ̀. So ẹlòmíì máa ń làwọn àbúrò ẹ̀, ẹlòmíì á lọ ọmọ ẹ̀, ẹlòmíì á lọ last born ìyá wọn. So.
Bọ́dẹ̀ ṣe sọ ọ́ ní sọ̀mọ́ lágbáyé rẹ̀, ayé rẹ̀ dẹ̀ ní sùn ọ́. Ọmọ bó ṣe jẹ́ ni.
Gbogbo lè ń bọ̀ lọ.
Ẹ wo sọnù kó ṣẹlẹ̀ èmi nídìí àròyé láti máa bọ́ sọ. Sọrí bọ̀dá ti pè mí bẹ́ẹ̀. Ẹ̀yìn in the next one year nǹkan bọ́ọ̀lù lé. Ẹ̀yìn ọ̀fẹ́ ya take over bí ilé ìsìn náà, ṣùgbọ́n kí n tó dìgbẹ́ ni ẹ̀yìn kí n yá bọ́n take over gbogbo bẹ́ẹ̀. Yí ìyá ká mọ́lé túnṣe rè ẹ̀yìn ká yá tún bẹ́ẹ̀ ṣe. Lẹ́kàn ò bá ẹ ṣe ṣe lé ẹ̀wọ́ ẹ̀rọ pọ̀ nílẹ̀ ẹ̀lẹ́ tó yọ lọ́wọ́ ẹ̀wọ́ tó ẹ̀rọ bí gbogbo rẹ ti rí. Ọ̀nì àpàdé o. So ẹ̀yàn fọ́ ní oṣù 3 péré kí n ṣàlàyé kú ọ kíkọ́ kó jáde kúrò nínú ilé.
Ṣe rí, mo respect yín gan ni. Mo dẹ̀ ṣe ń respect yín lọ́wọ́lọ́wọ́ ló jẹ́ kí n máa dúró kí n máa bá yín sọ̀rọ̀. Torí wà tẹ̀wò láàárọ̀ yìí, ẹ fi hàn mí pé ẹ kàn dàgbà ní ẹ̀dánú. Ẹ̀yin jí láàárọ̀ kùtùkùtù ń lé yín, ẹ wá bá mi nínú ilé mi, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí mi, ẹ bẹ̀rẹ̀ sí ṣépè fún mi. Torí kí ni? No, mo rò pé kàwé ni. Ìwé tẹ̀ kà á sí mo ṣe rí pé kò bá ọpọlọ yín kọjá ni. Yes, yes, ẹnu mi gbà láti sọ, ẹnu mi gbà láti sọ torí pé ẹ ti so yangan mọ́ọ̀dì dandan ní kẹ́lẹ́ láwàdà adìyẹ.
Èmi mọ̀ ní.
Yes, ẹ kọ́ra ilé náà. Mo respect ẹ, respect ara yín torí kí ni, for what? Àwọn olóòdà ṣe pé fún mi torí kí ni náà? Now listen, ọgbẹ́ni sọ fún yín. Tó bá mi dóhùn kò tẹ dóhùn láàárọ̀ ìwò, ah, máa jẹ́ lójú gan.
Ọmọ mi bú mi directly náà mọ̀ rí ni. Èmi lọ mí pè ní àgbàyà, lọ mí pè lórí burúkú yìí ni.
Màá nù ẹ, Ṣẹ́gun, màá nù ẹ.
Ọ̀là àdúgbò ọmọ mi.
O ti tẹ́, màá nù ẹ, bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Sọ ti rọ́pò rí ọ̀rí bí òpó ṣe dúró ké náà wọ́n rìn kó bá ṣubú bí akàn lọ ní wọ́n. Kí n bá padà débi in the next 3 months kí mo sì bá ọ ní bẹ́kọ̀ tí mi gbé bí bọ́ọ̀sì adúró rẹ̀ ní kí wàá nà mọ́lẹ̀ kí wàá kú kó jìjì.
Tó bá tún nọwọ́ ẹ̀ sókè fún mẹ́ta, máa gba ojú ẹ̀ pẹ̀lú ẹ̀. Ìyá wèrè ni. No, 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 no. Ṣé inú ilé ìwọ ló gbà mí sílẹ̀ ni? Ṣé ìwọ ló gbà mí sílẹ̀ ni? Ẹ̀gbọ́n nìkan ló ní right láti pè mí pé àwọn fẹ́ kí n kúrò ní ilé yìí o, tí màá dẹ́ kúrò, kò ń ṣèwọ.
Ẹ̀gbọ́n nìkan ló ní ráìtì láti lé ọkọ nínú ilé oṣù 3 péré. Kébì mi lè wọ́n mi bú ọyún orí mi pé.
Aláṣírí ni.
Ọ̀rọ̀ yìí máa ti ń jọ ìgbìnà tẹ̀ lójú mi.
Ẹgbìnrin ọ̀tẹ̀ bá ṣe ń pàkan nìkan ń rú awo ká ojú ìlú mọ́. Àwa méjèèjì à ń gba owó oṣù, kò tí ì tán bùkátà wa. Ká tó wá sọ yí pé ẹrù ẹni méjì ó wá di tèèyàn kan.
Ó pẹ́ o, ó pẹ́ ló dọ̀ṣẹ́, bàbá dá mi lóhùn o.
Ẹ mọ̀ kan, máa fún yín ní a few of this. Ẹ kọ́kọ́ fún mi ní details yẹn, kí ló kọ́ yín?
Oyinkanṣọ́lá Kájọgbọ́lá.
Okay. Oyinkanṣọ́lá Kájọlá. 215. Ẹ jẹ́ fún yín ní méjì nínú àwọn yìí. Ẹ pè wá lọ́sàn-án láti reconfirm booking yín. Ẹ wo whichever payment wá. All right, bye. Ẹ ṣé. Ọpẹ́.
Kí ló dé tó ń ṣe báyìí náà? You've made your decision already, so stick by it. I must let you know. O ò lè change mind ẹ o. Ṣé society tàwa yìí kò fààyè gba kóbìnrin máa ga jọkọ ẹ lọ lọ títí. Ọ̀làjú ló dé bá wa o, obìnrin abẹ́ ọkọ la máa ń wà. Ṣé dẹ̀ mọ̀ pé wọ́n already o ti wà above? So nísìnyí, if someone has to step down, tí o step down fọkọ ẹ, ọmọ nígbéraga ló ní ni o. So bó ṣe ti ọ̀rọ̀ sọ pé wàá fi ṣẹlẹ̀ ọkọ ẹ dúró yẹn, òun ló ti dáa o. Tó bá dẹ̀ jẹ́ pé tí bóyá òun rò pé bóyá ọmọ máa kóbìnrin lọ́fíìsì ni, fi yẹn dá yẹn. Kó tó pè mí báyìí, ajá 7 mo ti gbéra lọ́wọ́ kan. So fọkàn ẹ balẹ̀, àwa wà níbí fún ọ.
Hey, Angela, ṣe mo dúpẹ́. Kò ń ṣe pé torí mo ò fẹ́ sí bímọ àbí mo fẹ́ máa jowú pé bóyá ó lè máa kóbìnrin. Nǹkan tí mò ń rò nínú ọkàn mi ni pé kò sẹ́ni tí ò mọ̀ pé owó mi ju tówó ọkọ mi lọ léṣẹ́. As in our salary, ó ju ti ọkọ mi lọ. Nǹkan tó ń wà lọ́kàn mi nìyẹn. Èmi ń gba 250, ọkọ mi ń gba 100. Ó rí pé gap yẹn pọ̀ gan. Ẹ́ báwo la ṣe fẹ́ máa live? 250, 100.
Fọpẹ́, ṣé wọ́n lọ lọ́hùn ni? Àwọn ẹyẹ tó fò lójú ọ̀run, wọn ò ṣiṣẹ́ kankan, wọn ò gbìn dépò tó fẹ́ kórè. Wọ́n dẹ̀ ń jẹun lójoojúmọ́, wọ́n ń bímọ, wọ́n dẹ̀ ń kọ́lé. Ká má ṣẹ̀ṣẹ̀ sọ àwa tí Ọlọ́run fi jọba lé wọn lórí. Fọkàn ẹ balẹ̀ náà, ìwọ kọ́ lọ́lọ́run. Bí lè ń ṣe beautiful tó yẹn, tẹ́ ń ṣe lé, tẹ́ ń ṣe lé, ta ló mọ bẹ́ ṣe ń yí mọ́nú lé yín? So fọkàn ẹ balẹ̀, Ọlọ́run á ṣe. Ìwọ fọkàn ẹ balẹ̀ o, kò sí wàhálà kankan fún ẹ.
Are you sure about this?
Yes, ma, very sure, ma.
All the best.
Ah, ah, aláṣírí mi, olùrànlọ́wọ́ mi bàbá o, tètè rán sí mi o. Aláṣírí mi.
Ọkọ mi, kúlé.
Tí màá kúlẹ̀ kọ́. Tí mi bá kúlẹ̀ kọ́. Ọ ìjọ wo ló bẹ̀rẹ̀ láti ṣe gbẹ̀kẹ́lẹ̀ kan ṣe? Ìwọ ló resign níbi iṣẹ́ tí mi àti ìjọba. Iṣẹ́ tí mi àti jọ ń ṣe, o resign lẹ́yìn mi without my consent. No, ta ló fún ẹ ní right? Ta ló fún ẹ ní right to resign lẹ́yìn mi without telling me? Èmi àti jọ ń sùn, àjọ ń jí, o dẹ̀ lọ sí àjọ sọ̀tà without my consent. Jọ, àjọ ń ṣe àmì ìjọ ń ṣiṣẹ́, à ń pawó pọ̀, owó yẹn gan kò tí tó wá gbalé, kó tó wá ṣe nǹkan rere, wá fẹ́ pé ìwọ tó lion share nínú owó tàjọ ń gbà, tàjọ ń contribute, kó lọ resign, kó kàn rí dínkù wá. It's not good. Kò dáa, kò dáa, kò dáa. Wọ́n tó wúyọ̀ dákú rí ẹ̀ káàtó. No, ètò ìṣe ọ̀dà, kódà wọ́n pẹ́ níbọ̀dọ̀ wà tó kó resign. Mo believe pé mo yẹ kó jẹ́.
I beg to disagree with you, ọkọ mi. Ẹni tó bá lójú báyìí lójú ń tì. Mi ò lè kó aṣọ wọ̀ láàárọ̀ kí ni mò ń lọ síbi iṣẹ́. Ọkọ mi sùn sílẹ̀. Ará ilé ló máa mọ̀ lámòdì. Wèrè lára àtà máa mọ̀. Jọ̀ọ́ ọkọ mi, èmi tí mo jẹ́ ìyàwó ẹ̀ máa step down. Please.
Jẹ́ kí n bèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀jọ̀ dá mi lóhùn. Later wáyé, ṣó o wà ipá àkọlà ni? Uncle ló ní and he's coming back with his family in the next 12 months. In the next 12 months, ó padà bọ̀ bọ́lá family ẹ̀. Bọ̀tọ̀ lọ tó bá dé tó bá ní ká kó lé, ibo la fẹ́ kó lọ? No, ibo la fẹ́ kó lọ? Èmi àtẹ́jọ́ ń ṣiṣẹ́, àjọ ń gba salary àti ìrè kójọ. Tó mọ̀ bẹ́ẹ̀, àti ìrè sanwó sukùl ọmọ, àní mọ́tò tá a fi fẹsẹ̀ rìn, àti ìrè gbà. Wọ́n á fi ìpòwò tó ní lion share nínú owó tàjọ́ ń gbà, wá lọ resign láì sọ fún mi. Àná mo ṣe mọ̀ pọ̀ dájú ni ẹ. Mo mọ̀ pé wọ́n fẹ́ rí ìdíkù mi, wọ́n fẹ́ kára yé rí ẹ̀sìn mi, kára yé wẹ́ fine, mi ò tí tọkọ ìyàwó ṣe. It's okay, no! Wọ́n tó fẹ́ ṣe nìyẹn náà. Ó ṣe gan ni o, ó ṣe gidi gan. Jẹ́ kí n sọ fún ibi táwa yìí, ṣé wọ́n tó pè? Wọ́n tó táwa yìí, ibi táwa yìí náà pè ní guest room, ibi tá à ń sùn rèé. The only place ta ní access sínú ilé ní guest room yìí àti sitting room. Ṣé o bẹ́ẹ̀? A lè gun òkè torí wọ́n ti ṣe ẹni síbẹ̀. Now, Táwọn ìbá wa wá, wọ́n wá mọ̀ pé fine, àwa kọ́ là ń gbébí, àwa kọ́ là níbí, àwa kọ́ là níbí. Tó bá lé wa, àwa kẹ́rù wa, àlọ́ máa sùn lórí títì. Ó ṣe gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Thank you.
Ìfẹ́ mi, rí bó ṣe sọ yìí, ó dà má bínú, bóun lè sùn sílé kí mi máa lọ síbi iṣẹ́. Kókó ló lórí aya. Anything tó bá ń fa àjọ máa manage ẹ̀. Ṣùgbọ́n ọkọ mi, please, you know I love you so much. Please.
Aláṣírí mi. Olùrànlọ́wọ́ mi bàbá.
Iyán ti dàtún wọ̀, ọbẹ̀ náà ti di àtúnṣe. Àbí kí ni ká ti pè é? Owó tó ń wọlé mi ò ní tó kan mọ́ yín o. Bẹ́ẹ̀ táwọn méjèèjì ń ṣiṣẹ́ gan tó ń wọlé ju méjèèjì, àwọn ò tí ì kájú lò.
Inú ọ̀gbàlàyé gbà. Yàrá kó tó kó, ó gba ọ̀pọ̀ èrò tífẹ̀ẹ́ bá ti wà ńbẹ̀. Ìwọ̀nba owó tó bá wà lọ́wọ́ wa la máa fi yí mọ́. Thank God pé wọ́n fún mi ní gratitude. Màá fi wá business kékeré kan ṣe. I'm sure pé Ọlọ́run máa gbàkóso, ìyà ò ní jẹ wá.
A jẹ́ pé ọ̀rọ̀ wa ti di ọ̀rọ̀ bọ́wọ́ ikú bá ṣe mọ̀ ló ṣe ń fi bọ́jú. Ìwọ ikú báyìí sí ni mo tẹ́. We cut our coat according to the materials at hand.
Dá mi lóhùn o. Ajé o, ajé o, wá fi lé mi ṣèbùgbé o. Ajé òkúkú nísọ̀, ọmọ onísọ̀ bòjì, wá fi lé mi ṣèbùgbé o. Iye o.
Uncle, ẹ wọ aṣọ iná máa fit yín gan.
Madam, in fact, I really need taste gan ni o. Gbogbo ọjà yín ló ń ṣe múmi múmi.
Ẹ ṣe ohun àjẹkọ́ làǹtà kò ń ṣe bíi ti òwe àwọn elélùbọ̀, because ohun tí èmi gan ò bá lè wọ̀ sára mi, mi ò lè ra sóni gbá.
That's good, that's good. Bó ṣe yẹ kó máa wà nìyẹn. Torí nǹkan tí yóò bá lè wọ̀ tó bá ń tà, ẹ̀ṣẹ̀ tó ní ìjìyà ńlá gidi ni lábẹ́ òfin.
Ẹ jọ̀ọ́, ẹ má fòfin dè mí o.
Pẹ̀lú ojú yín tó gún régé, ẹ̀yin ò ń ṣarúfin at all. Anyway, èló ni bill mi?
15,000. So next time tẹ bá ń bọ̀, ẹ̀yin àti ìyàwó yín kẹjọ wá o, kẹdẹ̀ mú ọmọ yín náà wá, torí mo ní àwọn aṣọ ọmọ wẹ́wẹ́wẹ́ náà níbi iṣẹ́ tí gbọ́. Anjola, gbogbo ṣọ́ọ̀bù mi ti run tán, mi ò rówó mú lọ sọ́jà. Àti bí oṣù kẹta rèé tí bàbá yìí ti gbowó oṣù gbẹ̀yìn. Tipátìkúùkù la fi ń jẹun nínú ilé. Wọ́n ti lé ọmọ mi wálé láti school, all because a lè afford láti sanwó school ẹ̀. Ti sún mi.
Òótọ́ ni o, oṣù kẹta rèé láti gba salary mi iṣẹ́ yẹn gbẹ̀yìn. Gbogbo wa ní kíní yẹn affect. Mi ò mọ nǹkan tó fà á, bóyá company yẹn ní crisis ni, kò tiẹ̀ tí ì yé mi. Because wọn ò tí ì jẹ́ ká mọ̀. Mọ̀ internally àti mọ̀ pé nǹkan wà. Pátá àgbàgbó fún oṣù 3, olùkí wà láti wà nìyẹn. So èmi gan ọpẹ́lọpẹ́ Ọlọ́run fi survive. Tí ó bá ṣe boyfriend mi ni, kò bá má easy o.
Bí àwa gan ṣe fẹ́ máa survive kò yé mi mọ́ báyìí.
Ọ̀rẹ́ mi, orí kan dẹ̀ wà tí mo lè ṣe fún ọ, àmọ́ mi mọ̀ bóyá orí ló máa jọ lójú ẹ̀.
Kí ni ò ní jọrẹ lójú mi? Ẹni tó bá jalè ló bọ́mọ jẹ́. Kò sí nǹkan kan tí mi ò lè ṣe tí ò bá ti ní tòlè lọ́wọ́.
It's easier said than done. Torí ńsìn ló máa jọ bíi pé bóyá mo fi lọ́kùlọ̀ lọ ẹ̀.
Anjọlá, sọ fún mi, mo máa ṣe.
Okay. Ọ̀rẹ́ mi kan ṣẹ̀dẹ̀ láti Dubai ni. Ó lóun léèyàn kan tí ó ní ètò. Yẹn kókó sọ pé jẹ́ fún mi, wọ́n náà wọ́n ọmọdé ni. Èmi feel pé ṣọmọ tó bá ṣe ó dàbí bóyá kéèyàn ní bíi cook, because wọ́n fẹ́ kó máa sóúnjẹ náà, pé kéèyàn ní cook àbí housekeeper ó ti yẹ wọ́n máa tọ́jú ilé, tún lè ṣe kó máa ṣe house chores, ṣó ti understand, tún lè ṣe tẹ́ búrẹ́dì gbálẹ̀, nǹkan tó wà níbẹ̀ bí kéèyàn máa ṣe ilé ààrẹ yẹn náà, kó lè máa sóúnjẹ fún ẹ wà tẹ́ni yẹn náà nìkan náà kò ṣe bóyá wọ́n máa tọ́jú ọmọ àbẹ́ kọ̀sọ́ náà, àwọn ọmọ wọn sí bẹ́ẹ̀, wọ́n ti lọ sílùú ibòmíràn náà táwọn náà ti dàgbàdàgbà ní ayé títí wọn. So bí pé kéèyàn máa kàn máa tún lè ṣe tó ń gbèsè and the pay is good if you don't mind. Torí mi ò lè ṣe, so àti fi ìlú ẹ̀ ń ṣe mí lára bákan, you understand?
Dubai ìlú ńlá ni. Kódà owó wọn ní value, ó dàbí tó Amẹ́ríkà ni. Téèyàn bá lọ sí Dubai tó bá ṣiṣẹ́ ní àbí oṣù 6 àbọ̀dún kan, tí ò bá fọwọ́ mẹ́wàá jẹun, tó bá padà sórílẹ̀-èdè yìí, á rí nǹkan gidi fowó ṣe. It's a very nice place, very beautiful.
Ìfẹ́ mi, ṣé nǹkan tó ń sọ ń sìn ni pé kí n lọ Dubai? Because bó ṣe ń sa Dubai yìí, ó ń rí bákanbákan lójú mi. Wọ́n jù lójú tèmi. Mo rò pé Dubai tó lẹ́kùn tó
Jẹ́ kọ́rọ̀ mi yé. Ó ṣe pé bóyá mo sọ pé Dubai dáa jù wá mi báyìí lọ. Wọ́n máa ń sọ kíní kan ní Yorùbá. Wọ́n ní pé téèyàn bá ń sáré kéèyàn má tẹ̀. Téèyàn bá tẹ̀ tán, eré kéèyàn máa kó orúkọ téèyàn máa máa sá. Ìfẹ́ mi, láàrin mi àti ẹ̀, a mọ̀ pé a ti tẹ̀ báyìí. Ká máa wà wá ní ká bẹ̀rẹ̀ sí máa sá báyìí. Just look at it. Wọ́n lé ọmọ wa láti school. Jọ, ṣé o mọ̀ pé ìbẹ̀rẹ̀ ẹ̀tẹ́ nìyẹn? Ẹ̀gbọ́n mi Ṣẹ́gun, àwọn tí ń pè wọ́n ti fẹ́ pè mí wá. Ẹ a máa kú ilé yẹn ní o, ẹ kinní kan, àwọn olóńkù sọ pé àwọn máa wà nílé yẹn, kinní kan kan kan, nǹkan ìgbà àwọn kan, which is embarrassing enough. Jẹ́ta mi wà láwọn àwọn bẹ̀rẹ̀ sí kan géètì mi ní 11 p.m. Torí ọlọ́run, torí kíni? Káláwa ló ti rówó tùjọ ni, ṣáà tí ń lọ gbalẹ̀. Kò dẹ̀ mójú táwọn èèyàn fi ń wò wá. Ìlú òpin burú bí àwọn àlà nílé yìí. Táwọn tá ń gbélé ńlá, wọ́n rò pé àwọn òbí yẹn wà òkè, àwọn tó yẹ kó ṣe wà lánàá gan wọn ní ìṣàánú fún wa kan, wọ́n bí ipa àti tó tán ni. Now, wọ́n ti mú sọ, tó bá lọ sí Dubai, tó bá ṣiṣẹ́ bóyá bí oṣù 6 àbọ̀dún kan, owó yẹn á lè fi ṣe nǹkan rẹ̀. Mi dẹ̀ ní fẹ́ kọ́ ọmọ yẹn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ o. Mo dẹ̀ mọ̀ra àwọn ọmọdé òde òní. Láìpẹ́ láì jìnnà sí, àwọn òpin kankan ṣẹlẹ̀. Wọ́n ti ń bi mí, "Daddy, when am I going back to school?" Mo ní a fẹ́ change school ẹ̀ ni. Ṣé o tó bá ń bá ẹlẹ́rìí gbogbo àti pé wọ́n jóbìnrin jọ tó wá pé wọ́n lè gba ọkùnrin láyè bẹ́ẹ̀ máa lọ. Opportunity Dubai tó wà nílẹ̀ yìí, let's grab it. Jọ.
Bò ìfẹ́ mi, ta ló máa bá mi máa take care Ayọ̀mídé àti ìwọ náà?
Sorry.
I can't leave both of you.
I understand. I know you love your family. I know you want to be with us. Yes. Ṣòro nípa tí Ọlọ́run tọ́jú. Iná adé ṣe kí ni máa sá pàdé. Wọ́n ní bá ti tẹ̀lé ṣàánú wọn.
Ayé òkùnkùn ní sọ, ọmọ onísàbòjì, wá fi lé mi ṣe.
I will always take care of myself. Wọ́n ní.
Iye o,
Ìwọ ni kò mọ̀ pé I love you and I will always love you. And I have it at the back of your mind that you are doing this for us. It's okay. And I promise you everything will be fine.
Mm.
Do this for us, okay?
Aláṣírí mi.
Excuse me.
My business. This is not why I brought you to Dubai. I spent a lot of money láti kó yín girls wá sí Dubai. So when you're done with this rubbish you're doing, ìwọ àtàwọn girls and meet me in my room. We need to talk. Kò òun pàtẹ òun pàtẹ ọbí pé òun nìkan ló máa tẹwọ́ pa. Let's start àtẹwọ́ now káwé tó máa tó máa mọ̀ pa jù. Rubbish. Can you imagine?
Àṣírí mi, olùrànlọ́wọ́ mi bàbá o, tètè rán sí mi o. Ó ń pẹ́, ó ń pẹ́ ló ń dọ̀ṣẹ́. Ó ń pẹ́.
Kí ló ṣẹlẹ̀? Kò lápá. Kí ni? Ṣebí tọ́ọ̀pù ni? Ṣé mo ti mú ẹ débi tí dírẹ́sì wà ní? Àbí lè rí àjùmọ̀ mi? Àbẹ́ ìwà gbà mí. Ọmọ yẹn tí mo fi mú ẹ dé ìlú. Please, I want short, short gown, short one like this. Short come, short gown like this. Like this. Please, like this. Ẹ máa bọ̀ jáde. Let me see.
Like this, madam.
Kò tọ́ súnà.
Ó kéré, ó ṣọ́ọ̀tì jù ní.
Mo ń bọ̀. Tí má ti súnmọ́ ẹ kó sọ pé kò tọ́ súnà dáadáa. Kí lè fún ẹ ń kù.
Yes.
Pẹ́, ó pẹ́ ló ń dọ̀ṣẹ́. Ó pẹ́, ó pẹ́ ló ń dọ̀ṣẹ́. Bàbá dá mi lóhùn kíá.
Make up for her. Yes.
Ó pẹ́ ló ń dọ̀ṣẹ́.
Gbogbo rádàrá tó máa ṣe wá kún do for her.
Bàbá dá mi lóhùn o. Báfẹ́fẹ́ bá fẹ́ láfẹ́ igi oko lè wó.
Can you help me the one that my daughter,
Àbí ronú bá pọ̀ lápọ̀jù, ẹ̀mí ẹ̀dá lè pín. Báfẹ́fẹ́ bá fẹ́ láfẹ́ jù, igi oko lè wó. Bí ronú bá pọ̀ lápọ̀jù, ẹ̀mí ẹ̀dá lè pín. Ọlọ́run dákun ṣàánú mi o.
I want something very bright. Something very tó máa tàn dáadáa. Blessing that blessing. Bọ́ síbi fún mi wo ló lọ látẹ̀kùn. Nǹkan tí mo ní kó lọ rà ń bà wo ló ṣe lọ. Bá mi kó bàtà ẹ̀dà bàtà yẹn dà. Ilé máa
Aláṣírí mi,
bàbá àgbà.
olùrànlọ́wọ́ mi bàbá
Bọ́ sí ẹ má tẹ̀lé mi dúró síbẹ̀ tẹ̀lé mi jọ.
sí mi o. Ó pẹ́, ó pẹ́ ló ń dọ̀ṣẹ́. Ó pẹ́, ó pẹ́ ló ń dọ̀ṣẹ́. Bàbá dá mi lóhùn kíá.
Erigina ọ̀pọ̀pọ̀ ọ̀pọ̀ mi erigina mi.
Ó pẹ́ o, ó pẹ́ ló ń dọ̀ṣẹ́. Bàbá dá mi lóhùn o. Ìrètí pípẹ́ ó lè mú rẹ̀wẹ̀sì ọkàn wá.
Nǹkan tó fẹ́ lélẹ̀.
Ìrètí pípẹ́ ó lè mú rẹ̀wẹ̀sì ọkàn wá.
Nǹkan tó fẹ́ lélẹ̀. Jẹ̀bi bàbá. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ń rojú oṣù?
Tó bá lọ pẹ́ jù, ọmọ ẹni lè dánmọ́ lọ́mọ.
Nǹkan tó fẹ́ lélẹ̀.
Tó bá lọ pẹ́ jù, aya ẹni lè dáyà láyà.
Ìlú òyìnbó la wà. Já lọ. Já lọ.
Tó bá lọ pẹ́ jù, ọkọ ẹni lè dánmọ́ lọ́kọ o.
Padà wá síbí jàre kó bọ́ síbẹ̀ yẹn fún mi.
Ẹ bàbá o, dá mi lóhùn o. Ajé.
Tìmílẹ́yìn, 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 èmi ló ni mo pè é.
Ẹ̀mẹ́ta ni mà.
Ìgbà tó lọ sí ọ̀dọ̀ honourable lánàá tó dé, ṣé wọn pe style ló ń lò? Ó fẹ́ fún mi ní return mi àbí? Do you know how much I spent to bring you people down to Dubai? You think it is easy? And nǹkan tẹ́ ẹ̀ mọ̀ ni pé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, gbogbo àwọn tí gbogbo àwọn tọ́ìtì tẹ́mi gbé fún yín, gbogbo wọn ni mo ti sample. Honourable tẹ̀sán mi lè describe bí kinní ẹ̀ ṣe rí. Ó dàbí ìdèrí báírò báyìí, gbogbo irun tó wà bẹ́ẹ̀ rí ṣàkàṣàkà báyìí. Ṣé mo parọ́? Mi ì parọ́.
And now you're here, you're trying rubbish with me. You think it is easy? Àbúrò bí i Nàìjíríà ní 10 san 600,000 owó ilé. You know how much I pay here. You think it is easy? Àbí? Ẹ̀ ń try me. Yorùbá sọ wípé eyín tí ajá fi ń gbọ́ ọmọ ìṣeré ló fi ń ṣe kí ló fi ń gbẹjà. Tó gba òwe yẹn náà ó mọ òwe. Kí má bínú. Blessing. Ewu Blessing ló ṣe rí. Blessing. Blessing dàbí èrìgì náà. Ẹ̀ ń sùn, oorun ló wá sùn Dubai. You are here to sleep. So tí máa ní client sí tó bá pe fóònù mi ń sìn pé kí n gbọ́ ọmọ kan wá and you have to just be there in the next, ṣé bó ṣe máa rí rè? Ewu Blessing bí èrìgì, ewu Blessing. Kí má bínú. Kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà. Fọpẹ́ ńkọ́? Ó ń sùn. Ọlọ́run má jẹ́ kó tójú oorun lójú. Àmín mà. Ẹ ṣàmì. Ẹ fẹ́ kó tójú oorun lójú. Torí mo ṣe awó náà láti lè wá. Ẹ jọ ń gbà wo mi ò ní tójú oorun lójú kú. That girl thinks she's smart. Mo mú un débi tán. Ó máa jókòó síbẹ̀ yẹn, á máa lóhùn òun kírun, á máa pàtẹ́wọ́ òfò. Ṣé kò mọ̀ pé kí àná ẹ̀sìn ọ̀bí mi sí ni á pàtẹ́wọ́? Tá a bá pàtẹ́wọ́ àti wọn máa gé ìdí ni, tá a máa pa bàtà, tá a máa tún à, tá a máa pa, tá a máa gé gbogbo ẹ̀. Èmi ló ń bá dọ́rọ́ bí ìṣìyẹn. Kò sí wàhálà. You girls are trying me. You think it is easy, abi?
Ẹ mọ́mí, ẹ má bínú mọ́. Nǹkan tá à ń ṣe yẹn náà kò ń ṣe ọkàn wa náà, iṣẹ́ ìṣòro.
Iṣẹ́ èṣù.
Bẹ́ẹ̀ ni mà.
Ló ṣe pè mí mọ́ mi. O ò dá ìyá ẹ mọ̀ mọ́. Fọpẹ́ yẹn, ṣé tó bá ti di àárọ̀ ọ̀la, tó bá ṣe jí, tí mi ò bá ti jí, ẹ sọ pé kó kan ilẹ̀kùn yàrá mi kó wá bá mi. I want to do analysis for her so that she will know. Ó máa mọ̀ pé mo ṣe visa, mo ń sanwó ni, so she would know before I get angry. Ṣó yé yín? Blessing gbẹ́nu sí wá fún mi.
Okay ma.
Ó dàbọ̀.
Ilé ìgbìmọ̀ pé gbogbo owó tẹ̀ fi gbé wa wá ẹ máa rí mọ́.
Máa rí. Ṣé bí mo ṣe fẹ́ rí báyìí? Tó ṣara gbígbẹ, ṣé bí mo ṣe fẹ́ rí rè? Ìgbà tó lọ́rí kùkùn ẹ̀ lówó tó dé, ṣé bí mo ṣẹ̀ṣẹ̀ wá bẹ́ẹ̀ láti wà lẹ́ẹ̀ rẹ̀?
Iṣẹ́ ìṣòro wa.
Iṣẹ́ ìṣòṣù yẹn ló máa ba tiẹ̀ jẹ́ olórí burúkú ọ̀hún. Kó ṣì kúrò bí ìjọ, bó ṣe lórí gbígbẹ.
Kò dẹ̀ ṣe kékeré náà ṣe pé kíní ọ̀nàrẹ́bù náà kì í ṣe bí báyìí lọ lọ báyìí. Eré ìdílé ní ṣàkàṣàkà yìí ni.
Ọpẹ́, Ọpẹ́, Fọpẹ́, àbí kí wọ́n porúkọ ẹ náà? Mo wò bóyá wọn gbọ́n kúrò ní dàmí wò ó. Àmàdàmú ní kí n pè é wá àlejò ẹ̀ ń dúró dẹ̀ ń ta o. Ó bá wù kó dáhùn náà má dáhùn àlejò ẹ̀ ń dúró dẹ̀ ń ta. Á dẹ̀ máa láyé wọlé, á máa láyé wọlé, á lóhùn kiri wọ́n nìkan lọmọ Ọlọ́run ni. Ẹ́ wo bẹ́ẹ̀ nǹkan tó ń gbé wá ṣe ń Dubai nìyẹn.
Bí mo ṣe lálàá yẹn nìyẹn o. Ó dẹ̀ mọ̀ pàlà mi máa ń ṣe. Kí wá ní ká ti gbọ́, èmi alájà tí mo kọ yín kí wá lọ máa ṣiṣẹ́ tí ò tọ́ sọ́nà nílùú òyìnbó. Mi ò rò pé mo lè ṣe o.
Ọ̀rẹ́ mi, jọ̀ọ́ máa fẹ́ bi ẹ́ ní ìbéèrè kan àbí méjì. Kí ni orúkọ ẹ̀ tó rí lójú àlá yẹn àti pé fún mi ní description díẹ̀ nípa ẹni yẹn? Báwo lẹni yẹn ṣe rí?
Orúkọ tó dá yẹn, Miss Daniela, òun lorúkọ ẹ̀ lójú àlá mi. Ó slim báyìí, ẹsẹ̀ ẹ̀ gbẹ, ẹnu ẹ̀ dẹ̀ mú.
Ẹ wò ó, má wulẹ̀ làágùn jìnnà. That description doesn't fit at all. Daniela lórúkọ tèmi náà sọ yìí jẹ́ lóòótọ́, àmọ́ wọn jọra wọn. Ìtẹ̀mí sọ yìí, ó lómi lára dáadáa bíi tèmi báyìí ni. Kò dẹ̀ ga, ó kúrú, ẹsẹ̀ ò dẹ̀ gbẹ. Ṣoṣo wípé wọn fi ibi kankan jọra wọn rárá. Ẹni tèmi dẹ̀ sọ kì í ṣaṣẹ́wó dépò tó máa mú yàn kan lọ ṣaṣẹ́wó. Ọ̀rẹ́ mi ni. So I by chance telling me pàṣẹ́wó lèmi náà. So why tí mo ṣe máa ní pé kán lọ fi ẹ́ ṣaṣẹ́wó? Wọ́n ló need house help. Probably wọ́n tún wà máa sóúnjẹ náà. Cook stroke house help stroke gardener stroke gbogbo ẹ̀. Kí o ṣáà ní ẹni tó máa bá sọ̀rọ̀ nù lé ní ẹni ẹ lówó. Mo kò sí ẹ̀kọ̀kan pẹ̀lú ẹ̀. Kó kàn máa ṣe house chores kò dẹ̀ máa sóúnjẹ fún tán.
Anjọlá, O ṣé, mo dúpẹ́. Ọ̀rẹ́ bí ọmọ ìyá ni ẹ́, ọ̀rẹ́ bí tiẹ̀ ṣọ̀wọ́n. Mo really appreciate ẹ.
Ẹ sáré parí lẹ́jà tí mo ṣe lọ́wọ́. Kí n tẹ́kì Ọ̀rẹ́ mi, mo ti fẹ́ kú.
Báwo wá ní iṣẹ́ báyìí?
Torí gbogbo iṣẹ́ ìbá wọn da gbogbo ẹ̀ lé mi lórí.
Lé lórí.
Èló dẹ̀ mo ń gba mi gbowó tó ẹ̀ kí wà ní tèmi báyìí. Jẹ́ ìṣe pa mí o.
Má worry, how you might increase that salary ẹ̀ lágbára lọ.
Ọ̀rẹ́ mi tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yẹn pé wọ́n interested nínú iṣẹ́ tàṣọ yẹn. She's the one, and I'm sure she'll do a very good job. Daniela nìyẹn.
Ẹ kú jókòó.
Anyway, gẹ́gẹ́ bí Angela ṣe sọ, Daniela lórúkọ tèmi. Ṣé rí, mo fẹ́ nígbàgbọ́ pé a lè ní problem kankan as long as tí ẹ bá ti lè deliver.
Kí ni eégún mi ṣe tó lóun ò farọ́jò? Even kó jẹ́ ká máa wọ pampers fún àgbàlagbà àbí ká máa kógbẹ́ àgbàlagbà, ká ṣáà ti ṣèkẹ́, ká ti ṣèkẹ́, kò sí èyí tí mi lè ṣe ń bẹ̀.
Wo ọ̀rẹ́, because àti dọ̀rẹ́ náà nìyẹn, ṣé o ti rí wo? Kó ṣáà ti mọ bó ṣe máa ṣe kẹ́ ẹ́, ṣó mọ̀ tó máa ṣe gẹ̀ tó máa lápẹ́pẹ́ fún, I mean, wá ṣàfi gbogbo ẹ̀, tó bá ti lè ṣe yẹn, kékeré lè tó kù.
Òun ni kó ṣáà máa bójú mi jẹ́ tó bá dọ̀hún jọ. Kọ̀dọ̀ ọ̀rẹ́ mi dáadáa ni.
Hey baby,
Aláṣírí ni
I miss you.
olùrànlọ́wọ́ mi bàbá o.
Ilé ilẹ̀ ṣe ń bíbà.
Sí mi o.
Ẹ wò Daniela ti pè mí kóun ti fẹ́ dẹ́pọ̀ tó ẹ já lọ náà.
Má bínú. Mo mọ̀ pé we are used to being together all the time, so.
Ó yẹ mi, ẹ bọ ẹja lọ. Mo pé traffic airport ẹ máa ń crazy gan. Ẹ rọra, ẹ má fún ọmọ yẹn papọ̀ márùn-ún. Nígbà tí n ṣe pa ṣẹ̀ṣẹ̀ gbé ìyàwó ní ẹja lọ, àbí?
Pẹ́ ló ń dọ̀jẹ́. Ó pẹ́.
Kí ni? Ẹ̀jẹ̀ ló jàre ẹkùn gbẹ́dẹ́ fún ara. Ẹ ṣe jàre.
Bàbá dá mi lóhùn.
Ẹ ṣẹ̀ fẹ́ ra yín ni ọmọ tẹ́ bí tó ti dàgbà tó lábẹ́ Gẹ̀ẹ́sì kò jọ.
Ó pẹ́ o, ó pẹ́ ló ń dọ̀jẹ́, bàbá dá mi lóhùn o. Ìrètí pípẹ́ ó lè mú rẹ̀wẹ̀sì ọkàn wá. Ìrètí pípẹ́ ó lè mú rẹ̀wẹ̀sì ọkàn wá. Tó bá lọ pẹ́ jù ọmọ ẹni. Aláṣírí ni olùrànlọ́wọ́ mi bàbá o, tètè rán sí mi o. Aláṣírí mi, olùrànlọ́wọ́ mi bàbá o, tètè rán sí mi o. Ó pẹ́, ó pẹ́ ló ń dọ̀jẹ́. Ó pẹ́, ó pẹ́ ló ń dọ̀jẹ́, bàbá dá mi lóhùn kíá. Ó pẹ́ o, ó pẹ́ ló ń dọ̀jẹ́, bàbá dá mi lóhùn o. Ìrètí pípẹ́ ó lè mú rẹ̀wẹ̀sì ọkàn wá. Ìrètí pípẹ́ ó lè mú rẹ̀wẹ̀sì.
Èmi Gbémisọ́lá, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba àti àwọn òbí tí mo gbára wọn jáde lọ́jọ́ tí wọ́n bí tó wá fẹ́ sọ mí lórúkọ lọ́jọ́ súná mi tó sọ mí ní Gbémisọ́lá. Ah, orúkọ mi ti rò mí, èmi ni nílùú Dubai. Hey, I can't believe mi ì lè believe.
Ọlọ́run ṣeun ọ̀rẹ́ mi, ká wá orúkọ rere fún mi. Èmi Ọláwùnmí, mo dúpẹ́ fún Ọlọ́run tó fún mi ní àyè àǹfààní láti kórè oko délé. Ah, I'm so happy.
Báwo ni iṣẹ́ wa? Okay?
Fine ma. Yes ma.
Bọ́dún náà, ṣé pé Fọpẹ́ ṣì ń gbàdúrà látàárọ̀ ni?
Wọ́n gbàdúrà látàárọ̀ ni.
Anyway, ọ̀rọ̀ gbogbo alókùnkùn fàdúrà. Wo tẹra mọ́, tó bá ti tán, ẹ sọ fún pé kó rí mi nínú yàrá mi, ọ̀rọ̀ wà.
Okay ma, all right ma.
Ọlọ́run wá gbàdúrà, àwọn ló gbàdúrà.
Rántí mi ò, Gbémisọ́lá o. Gbémisọ́lá lorúkọ mi o.
Jọ jọ, nítorí Ọlọ́run, máa rántí mi nínú àdúrà. Ọlọ́run jọ, jẹ́ kó lóun fún mi ní owó, jẹ́ kó lóun fún mi ní mọ́tò, jẹ́ n lè kówó délé.
Sórí Gbémisọ́lá lorúkọ tèmi kí sóríire lọ sí.
Ọ̀rẹ́, jọ tó lọ náà. Kí ni àǹtí mi tó ní pé ká wá máa ṣe búra, ká máa mu omi? Irú rubbish wo nìyẹn? Ayé ti lajú náà, irú gbogbo kí nìyẹn? Torí pé wọ́n kó wa wá sí Dubai sìn. Ojú òrìrì ẹ̀rì náà wá ní ká wá máa búra. Àbí kí ló rí sí i?
O lè blame madam o. Nǹkan tí madam rò ní wípé tá a bá ti délùú, tá ti bẹ̀rẹ̀ iṣẹ́, táwa náà ti ń ṣiṣẹ́, tá ti ń gbowó ńláńlá. Owó yẹn lè lọ wọ̀ wá lójú ká sá lọ. Nǹkan tó fà á nìyẹn.
Ó tọ́ ló sọ. Because èèyàn burúkú wọ́n ti bẹ̀rẹ̀ rere jẹ́. So mi blame àǹtí. Because èmi ti fẹ́ máa bínú tẹ́lẹ̀ pé rubbish wo nìyẹn. Ọ̀rẹ́ mi, ṣé o mọ̀ pé àwọn ọkùnrin gan?
Why?
Wàhálà ọkùnrin gan, wọn ló gọ̀ jù láyé. Wọ́n máa ń rí àwọn obìnrin ní ìlú pé mo mú gùn ni. Níbo tí mò ń sọ, ṣé òun bá mi lọ ṣáà? Ọ̀rẹ́ mi, ṣé o mọ̀ pé tí ọkùnrin bá rí obìnrin tó bá lòun lọ́ọ̀bẹ̀ lórí level táwa jọ wà yìí, ṣó ti yẹ? Ọkùnrin kan iná ló máa gba bí ta máa jọ sùn o, láti máa ṣeré o, òun náà ló máa fi gbogbo agbára tọ́lọ́run tó máa fi ṣiṣẹ́. Obìnrin á dẹ̀ gbàdọ̀ because irú mi mo gbádùn ẹ̀ jù. Tábà tó wá ṣe tán, á tún ṣe kí ni? Á tún pa owó fún mi. Eléyìí tó bá fún mi lówó pé mo tiẹ̀ mo ṣàánú ẹ̀ ló fún mi ní 400 grams. I'm telling you. So tán bá wá ṣe tán náà, wọ́n máa ní yẹn tó bá dé ta ọmọ yẹn, mo ti ṣiṣẹ́, mo ti ṣe kíní kan. Jọ nínú obìnrin àtọkùnrin tá lọ dẹ̀. Èmi tó ṣiṣẹ́ mi, tó fi gbogbo agbára tó lọ́fẹ̀ẹ́ tó fi ṣetán, tó ṣetán tí mo gbowó, ṣe pé dìdìrín làwọn ọkùnrin.
Wait, gbogbo obìnrin kọ́ ló máa ń enjoy ẹ̀. Gbogbo wa kọ́, yeah. Gbogbo wa kọ́ ló máa ń enjoy ẹ̀.
Ṣé wọ́n ń enjoy ẹ̀?
Èmi ò enjoy anything ní life.
Yeah. Ọ̀rẹ́ ò ti sí kò.
Èmi ò kí ń enjoy ẹ̀ o. Owó tó wà ń di èyí ló jẹ́ kí n máa ṣe.
Wo ìgbà tó ń bọ̀ wá sí ibi báyìí, wọ́n á dẹ̀ ti lọ kí agbo tó dáa. Wọ́n mọ̀ pé kí ṣòwò kó máa dùn.
Anyway, èmi ò ń ṣèyàn bíi tiẹ̀ ṣá.
Àdúrà àbí ọ̀rẹ́ mi gbàgbé pé à ń ṣiṣẹ́ yìí. Tí bá ti rí báyìí, ó máa dábẹ́ ni pé mo ro oúnjẹ ni. Ah! Mo dùn. Ọ̀rẹ́ mi, sórí, má bínú, ṣé mi ti máa rojọ́ jù?
Wùmí, ayé mi ti bàjẹ́. Ọlọ́run ò lè dáríjì mí. Ọkọ mi ò lè dáríjì mi àtayọ̀mídé ọmọ mi. Mi ì mọ ipò mi tí Miss Daniela fún wa mọ́ lánàá yẹn. Wípé mo lẹ̀ ní.
Babe, ayé ò bàjẹ́ náà. Wọn ò ṣàfún ẹ lómi poison. Wọn ò fún ẹ lómi tó máa scatter everything. Omi tó máa ṣoríire, òun ló fún ẹ mu náà.
Wùmí ò lè understand bí mo ṣe ń fi o. I love my family. N ò lè fi wọ́n ṣeré rárá. Ọkùnrin bíi mẹ́rin márùn-ún lójúmọ́, kí ló dé lórí kí ni lórí ara wo? Ọkọ mi máa ń kẹ́ mi, ó máa ń gẹ̀ mí lé ni. Ká má ti wá sọkùnrin tó jẹ́ pé máa náà fẹ́ sanwó, wọ́n máa lo gbogbo gbèsè ayé olówó ẹ̀ kọ́ ló ń dá ìjì mi, ẹ bá mi gbàdúrà kọ́ ló ń dá ìjì mi. Wọ́n lè ti ní kí n má sọ fẹ́ dẹ Ọlọ́run kankan. Tí n bá sọ mo máa kú ni.
Babe, mo understand nǹkan tó ń ṣe ẹ́. Ọlọ́run ti bá wa ṣe pé kíní ìwà yìí yẹn kò ń rídìí mítà. Tó bá ti dé Nàìjíríà, wàá rárá lọ, wàá fọ̀, wàá fi ṣe, ó máa padà sípò. Tó bá dé pé òrò alum, lọ lu feminine wash, it will come back. Ọsàn wẹ́wẹ́ náà dé wà ń bẹ̀ náà, ó lè lọ sàn wẹ́wẹ́. Torí pé èmi ò wọ́n tún lé ayé tèmi ṣe ni o. Gbogbo ìgbà táwa Nàìjíríà náà, oṣù free la máa ń ṣe. Àmọ́ lọlé boyfriend gan, wọn ò ní fún ẹ lówó mọ́tò. Tó bá débẹ̀ gan, tó bá bóbìnrin bẹ̀ ni ó máa bẹ̀ wá tún wọlé náà ni. Tó wọ́n ayé ò bàjẹ́, ayé ò bàjẹ́ rárá. Ọlọ́run, ayé ò bàjẹ́, ayé ò bàjẹ́, wọ́n máa sọ bẹ́ẹ̀ lórí owó.
Okay, send the files to my office. As soon as I make something, I'll send it back to you. No, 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 no. No, má ṣe bẹ́ẹ̀ o. Ah, no, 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 má ṣe bẹ́ẹ̀. Ah, okay. And the other mail, no, mail it to me. Yeah, mail it to me, mail it to me. It's okay. All right. No problem, no problem. All right. Have a nice day. Angel!
Come on. All right. Listen to me. Listen to me. Remember, you must always be a good girl. Always be of good character. Okay? Now, I promise I'm going to be a good girl. All right? And you must always come out first. You must top your class. And remember that he loves you. You'll be fine. Yeah, that's my girl. Now let's go.
Aláṣìírí mi, olùrànlọ́wọ́ mi bàbá o, tètè rán sí mi o.
Hey!
Ó pẹ́ ló dọ̀ṣẹ́, bàbá dá mi lóhùn o.
Ẹ ṣé gan. I really appreciate you. In fact, ẹ ṣé gan, I'm so grateful.
You're most welcome. Ẹ ní láti máa dúpẹ́ lọ́wọ́ mi.
Ìfẹ́ mi ni, ayé mi ni.
Bọ̀kan náà ni wá kí lédè tí mi lè gbọ́mọ yín sọ́dọ̀ yín onílé ní. Bó ṣé kò sí tẹ́pẹ́?
Ẹ wo, kọ́ ló ń ṣàánú wa ni. Traffic tẹ̀lé ibi iṣẹ́ mi kọ́ pẹ́ kò bí iṣẹ́ náà.
Ta ló bá mi rí?
I understand ọ̀rọ̀ orílẹ̀-èdè wa ìkọlọ̀ ń ṣàánú wa.
Mọ́mí ẹ náà ní kí n máa kí n pẹ̀ ṣe gan-an ni pẹ̀ kó tọ́jú ẹ o. In fact, ó really really àánú mi, ẹ ṣé gan.
Ẹ bá mi kí wọn.
Máa ṣe gbàgbé ọ̀rọ̀ ìfẹ́ wa o.
Kò tọ́pẹ́. Ọmọ jẹ́jẹ́ náà lọmọ yín sókun fún mi problem.
Yeah.
Yeah, thank you. Oh, no, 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 don't say that. You don't need it.
Fìlà máa wo bẹ́ẹ̀ ni mo dé o.
Carry your bag. Alright, I'm gonna miss you. Yeah, bye bye, darling. Yeah, ẹ bá ń tọ́jú ọmọ mi o.
Ẹ ṣe yàrá
Yeah.
Fìlà máa wo bẹ́ẹ̀ ni mo dé. Gèlè máa wo bẹ́ẹ̀ ni òwe. Aláṣìírí mi.
Ṣẹ́rí báyìí tí mo lọ ṣe láti bó ṣe ń ṣe ni.
Tètè rán sí mi o.
Ṣé kìí ṣe ọmọdé rà? Àwọn wo ṣe ọmọdé rà? Àwọn olùfẹ́jọ́ fẹ́ pa mí.
Madam, kí ló ṣe tó ń gàdé rẹ̀?
Láì ṣalákan.
Tí ẹ̀mí mi ò bá ti bọ́ sínú ìlú, máa ṣọpẹ́.
Fọpẹ́. Kí ló farú èdè yẹn?
Olórí burúkú, ẹ hàn ọ̀nà tí madam gbé mi. Kò lóun ò pa mí. Mi ò experience gbogbo style tó ń bá mi ṣe. Gbogbo kìíní ló ń dùn mí.
Láì ṣọmọdé, láì ṣe bèbíà. Adúrú ẹ̀, ṣọ́ndẹ̀rù kìíní lábarúgbó ni. Wá tí madam bá ti fẹ́ lọ gbé ẹ ṣiṣẹ́ àwọn guys yìí, jẹ́ ká kó ẹ. Ó náà wọn kókó tó máa fi ṣe tó jẹ́ pé tí kìíní yẹn bá ń wọlé, a máa wọlé, a máa jáde, wọ́n kó máa dùn mọ́ ẹbí ṣúgà ni.
Ẹ wo, kò lè yé yín. Èmi ni mo mọ bí ara mi ṣe ń ṣe.
Ó jẹ́ kí bèbí yìí ṣàlàyé nǹkan tó lọ ṣe fún ẹ lánàá. Men wàá já.
Ta ni? Eléyìí. Ẹ̀mí àbọ̀ ni, kò lè cope.
Ó ní kú dára yìí ló ti gbọ́. Tó bá ti ń ṣe, ìwọ náà máa ṣe style fún un. Wàá fi kíní sí dáadáa. Tó bá fi kíní yẹn máa wọlé, máa jáde, kò ní ṣòwò ni.
Ọ̀rẹ́ ọ̀rẹ́, jẹ́ ká máa lọ sínú rúùmù wa.
Jẹ́ lọ jàre. Wo wá sùn, Ọlọ́run àbẹ̀ ṣe.
Ó ti tó yín náà, yín náà ẹ máa lọ.
Ọ̀ kí ni? Àwa jí ti nǹkan tó lọ fún ẹ wá ń lé wa lọ, kí ló dé?
Má worry, má worry, má kúrò láwọn kankan. Má worry. Sorry.
Madam, mo ń lọ, mo ń lọ, ó ti sún mi. Kí ló dé?
Ṣé mo iṣẹ́ ẹ̀gbẹ́ tẹ́ ìgbé mi ṣe? Kí ló dé? Ewu ara mi, ewu ara mi, ṣé kò ṣe nǹkan tí ọkọ mi ò lè fi mi ṣe ni oríṣiríṣi àwọn èèyàn òun ló lè mẹ́rí ẹ̀ máa ronú.
Gbé gbogbo ẹnu òṣì ẹ, gbé gbogbo ẹnu ẹ, gbé dákẹ́. Ọ̀rọ̀ rírùn wo ló sọ jáde lẹ́nu? Ẹ̀ẹ́n, ìgbà tó ń jẹ́ o mọ̀, wọ́n gbọ́ ẹ̀ ń lọ four round, ń lọ five round, kò dùn mọ́ ẹ. Mo béèrè ni o, o yàtà o pajúdé. Ẹ́ o yàtà o pajúdé, o ṣe yòòyà, sásùn kàkà pọ̀fẹ́ ni. Wọ́n fún ẹ kọ́rẹ́tò gba dọ́là, ó gba gbogbo ẹ̀, o rò pé òkúta ni, sójú òkúta lójú ẹ̀. O ṣe kí ni? Wọ́n fi kankan bá ẹ̀ rí. Tó ti gbọ́, ìwọ gbọ́ pọ́mọbìnrin òkè pa owó pé délé. Mo béèrè lọ́wọ́ ẹ ni. O rò pé mi wá ṣeré bí bàdà mo wá ka kite. Àmọ́ mo wá mọye flight tó ń land ní Dubai. Mo bá jẹ́ fún ẹ ní èpè tó ti yẹ kó jẹ́ kí owó ti tèmi kó pé. Tó tọ́rọ̀ mi yẹ. Kí ló sọ? Wọn ò bí ẹni wọn máa bá yẹ jẹ́ láti bí báyìí. Wọ́n máa gbọ́ náírà.
Madam, mo pé kí n má kúrò nínú ilé ni irọ́ lè pa. Màá kúrò nínú ilé ni. Ṣé ti gbọ́? Mo lóògùn ọmọ mi, mo lóògùn ọkọ mi. Ṣé ti gbọ́? Èmi ń lọ, mo ń lọ for good.
Ó lè lọ. Ó lè lọ. Ó fẹ́ lọ. Ẹ bọ́ sọ́nà kó máa lọ. Àtòrí kó dá mi lójú pé òní fẹ́ joyè bí ẹlẹ́ni tó bá máa fi délé. Torí gbogbo owó iṣẹ́ tó ṣe pátápátá, máa mẹ́sàn pé gbogbo ẹ̀ ní gbẹ́sẹ̀ lé mi fún ẹ.
Madam, mi ò wọrí. Ẹ má kó lọ. Wo mi ìfẹ́ ₦1.
Alábùkù, alábùkù, ìwọ yọ̀ǹda owó iṣẹ́ ọ̀rẹ́ bí ẹ kọ́ torí o rò pé mi ò mọ gbogbo tó dá. Gbogbo owó tó pa pátápátá àwọn tí mo ti fún ẹ sẹ́yìn, gbogbo ẹ lọ fi ra góòlù lọ kó jọ. Gbogbo góòlù yẹn, gbogbo aṣọ, gbogbo bàtà, everything pátápátá gbogbo ẹ ni mo máa kó tí máa make sure pé o ò mú aṣọ ẹyọ kan báyìí ò mú délé.
Ṣé gold? Family mi tí mo fi sílẹ̀, mo máa lọ, mi ì fẹ́ kankan mọ́.
Lọ bèrè mi dáadáa. Mi ò jẹ́ Daniela lásán o. Wò ó, màá dà ẹ́ láàmú láti Dubai yìí, màá dà ẹ́ láàmú dé Naija. Orúkọ ló ń roni ni. Màá bá yóò ta ẹ̀jẹ̀ débi pé àtọkọ àtọmọ tó rò pé òun lọ bá Naija yẹn wò, wọ́n máa rí ẹ bá wọn máa fọ̀tò pa ẹ, wọ́n máa bẹ́tọ̀ sí ẹ lára ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ because torí fídíò ẹ gbogbo cable channel Naija báyìí, gbogbo local stations, gbogbo ẹ lọ́tùn lọ́sì láti Dubai ń bì báyìí ni màá ti bá yí ẹ jẹ́. O ó rẹ̀ kó o ti mẹ́tò ń bá kò.
Ẹ pín Dubai, ẹ lọ pín ìdí owó mi ò máa ń jì. A ní mi ìwọ rí, ṣé náà ọmọ tèmi o, ọmọ mi àtọkọ mi, ó ju gbogbo nǹkan lọ. Tó ti yẹ yín, mi ò máa ẹ lọ pín nǹkan tó yára pín. Kíkẹ́ má kúrò mi lẹ́nu, irọ́ ni mo lè kú. Tẹ́ bá ní kí n gbóngbó aṣọ ọrùn mi, wọ́n lè rìn ìwòwò lọ sí Nàìjíríà. Tẹ́ bá ní bọ́ṣọ ọrùn mi tẹ́ tó rà fún mi, mo lè rìn ìwòwò lọ sí Nàìjíríà. Bàbá kí n má kúrò mi lẹ́nu, máa para. Ojú ni mi ò dúró mọ́.
Fọpẹ́.
Báwo ló ṣe wọlé?
Báwo lẹ̀yin náà ṣe ṣí main gate yẹn sílẹ̀? Tẹ ṣí main door lẹ̀. Àwọn connecting doors yín gan ṣíṣí náà wà títí tí mo fi dé bíbá.
Oh, I see. Take it. Wọlé, jókòó.
Mo ṣe má jẹ́ àjòkó.
Kí ló ṣẹlẹ̀?
Every time I come in, it's either you tell me, jókòó, kí ló máa mu, kí ló máa jẹ, or ká sọ̀rọ̀ nípa ìyàwó ẹ̀, or ká béèrè pé àwọn ọmọ nǹkan, or we talk about Nigeria, or kò ní business proposal tá fẹ́ discuss. Why don't we change the topic this time?
You see, ṣé o mọ̀ pé ọ̀rẹ́ ìyàwó mi ni? And we shouldn't be this close.
What's wrong in being this close?
Around.
Now, let me show you what around is.
Eléni ní ayé
Ọ̀rẹ́ ìyàwó mi ni.
Something like this.
Bàbá eléni ní obìnrin kó má ṣe lọ́wọ́ lọ́rọ̀ mi bàbá. Ilé wa tó dùn yìí o, adùn kó má ṣe tán níbẹ̀
To be serious thing I really saying.
Really?
láyé o. Ìfẹ́ mi.
Ah, mo já sí ìgbà yẹn, but you know, mo ọ̀ya ti bí náà, orúkọ máa ń dọ̀ mí tó ń jẹ́ kí n lè.
Can And then you know what? Mo make owó ìyàwó ẹ̀ náà. Extra, extra large. Kò ń ṣe small àbí medium. Extra large ní packaging. So package yẹn ó pọ̀.
And meanwhile, wọ́n ṣe fún rigid nígbà tó máa ń ṣe bẹ́ẹ̀.
Ó náà ni she's rigid, ó kàn máa dúró sójú kan bí ṣe gidi ni.
Wọ́n sì
Ọ̀rẹ́ mi máa yí gbá ní kiri yí kiri.
tí máa fẹ́ class ẹ̀, màá kọ́ fún ní simple
Yeah. It's another class.
Mm-hmm.
Well, I give you, she got it up.
Yeah.
Ọkọ mi. Anjola. Ọkọ mi. Kí ló ṣẹlẹ̀? Àlá ni mò ń lá. I'm in trouble. Mi best friend mi tó ṣàtọ́nà mi wá sílùú Dubai yìí, mo lálàá pé òun àtọkọ mi wọ́n jọ ní àṣepọ̀ lórí bẹ́ẹ̀dì wa. Ah, mo ti rógun.
Babe, àlá lásán ni. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ń ṣẹlẹ̀ dáadáa gan ní real life. I'm telling you.
Gbogbo tó ṣẹlẹ̀ sí mi yìí, mo ti fi lálàá rí wípé wọ́n gbé mi wá sí Dubai, wọ́n wá fi mí ṣiṣẹ́ o. At the end of the day, àlá yẹn ló ń ṣẹlẹ̀ báyìí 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 báyìí. Bóyá torí mi ìdẹ̀ gbàdúrà gbà yẹn ni irú kan báyìí ṣe ṣẹlẹ̀ sí mi nílùú yìí. Bọ̀ nísìnyí báyìí, àdúrà mi ò tí tó, mo máa bẹ̀rẹ̀ sí máa gbàdúrà ni. Àìwọ lọ.
Gbàdúrà ń gbà yẹn, má bínú, mo fẹ́ sùn.
Kálá lọ alábìírán bí má jẹ́ kó ṣẹlẹ̀ sí mi. Ìwọ ló ń jò ó. Àjọlá ọkọ mi, ìwọ ló ń jò ṣàánú mi. Irú ọkàn mi mọ́. Mo ti jí, mo ti jí, mo ti jí, mo ti jí o.
Ọmọ ẹni lè dánmọ́ Àmì tó bá lọ pẹ́ jù.
So, do you miss your mom? Yes, very much. So, if she comes, what do you think she's gonna buy for you?
Anything.
Like bum shirt, your hairpin.
Ó ga, kó jókòó.
Àwa nìyẹn o.
Àná ètò wa kí wa yìí, kí ni nǹkan àjọ báyìí o?
Ṣé mi wá jalè?
Ó dáná, kí lára ibi iṣẹ́ ní nǹkan ara lè ń gbà yẹn. Torí mi tẹ̀ wá lọ́bẹ̀ ńlẹ̀, mo lọ check in sẹ́n, but ó yẹ kí n lọ sójà láìpẹ́ kí n ra àwọn kankan ọ̀dọ̀ wa, so maybe before you leave, eh?
Mo fẹ́ lọ sọ́jà tí mo dẹ̀ wá ń bìbà. Obìnrin ló ń ra nǹkan lọ́jà náà. Jẹ́ kí mi lọ rà má dẹ̀sẹ̀.
Okay, tó bá insist. Jẹ́ kí n get owó fún ẹ kó bá ara nǹkan bẹ́ẹ̀ wáyé.
Alright. So, we're saying things like your hairpin, bum short, slippers. What again? Shoes. Shoes. I know you love shoes.
Chief, chief, ẹ̀yin ò tiẹ̀ kí n fẹ́ jẹrun kàṣẹ́ ti rárá ni. Ṣé mo ó máa ń surprise mi bẹ́ẹ̀ ṣe máa ń get information jáde nínú ilé mi yìí o. Yìí pé nǹkan tó tún wà nílẹ̀ yẹn ó bad. Ẹ̀yin náà wá fẹ́ wá taste ẹ̀ àbí?
You see, my dear, sórí mi ò dáa. Tó bá wò mí látòkè délẹ̀, wàá rí pé mi ò dáa. Kò tún yẹ kó n tún máa jẹ nǹkan tí ò dáa. Nǹkan tuntun tuntun ló yẹ kí n máa jẹ. And sórí, mo ti gbọ́ information yẹn, mo wá wò pé ìròyìn ò máa táfojúbà. Ẹni tó bá débẹ̀ tó fojú rí ló lè sọ. Jẹ́ kí èmi náà débẹ̀, jẹ́ kí n jẹun ayọ̀ yìí, kí n lè rí pé rere lolúwa. Mo mọ̀ pé ó lè ṣí fún mi náà anyway.
Ẹ̀yin ẹ mọ̀ pé ẹ̀yin náà ṣú ọ. Ẹ wò ó, ẹ má worry, èèyàn tó dáa ni yín, ẹ̀yin náà máa ń sun oṣù tó dáa.
Nínú gbogbo àwọn customers tí mo ní ní Dubai àti World Dubai pátápátá títí dé charger, ẹ̀yin no, ẹ gbàgbé, ẹ dúró re báyìí ni. Àwọn ará Abu Dhabi gan máa ń bá mi fà á ni. Wọ́n á ní, "Kí ló ṣẹlẹ̀, Daniela? Why is it always Dubai and World Dubai? Why not here?" But then ẹ mọ̀ pé ìrá mi bó ṣe ga lélẹ̀.
Ọ̀rọ̀ òdì la kò máa dára lóhùn àbí. Madam Diana ní kò máa bọ̀. Wọ́n ní ìpè ẹ́ kò máa bọ̀ dá mi lóhùn. Ó jọ wá lójú.
Ẹ ṣe èèyàn bẹ́ẹ̀, mo gbọ́dọ̀ tọ́jú yín dáadáa.
Orí ẹ ti pé.
Ẹ wò, mo ti ẹ̀ bọ̀ dé. Àwọn sọ, àwọn fàáyín tí mo ní kòkò fún mi kọ́.
Ó ti yẹ kó yẹ ó ń kírun lọ́wọ́ ni. Mo dẹ̀ ń bá sọ̀rọ̀ bí ẹ̀nà bí odi bí odi ló fi.
Ẹ ó òkè. My honourable. Ẹ wò, ṣe ti ẹ̀yin, ẹ má wọrí etí yín. Ẹ mọ̀ pé èmi wà in position láti take care of the situation. Kí ló dé, kí ló dé tẹ wá sáré ní mood swing?
No, not really. Oh, okay. No, kò sí wàhálà.
Ẹ wò, ẹ má dára yín láàmú. Ẹ fọkàn yín balẹ̀. Gbogbo ilé yìí ń ronú lọ, ìgbàgbé yẹn. Èèyàn ń kírun, ẹ sọ fún mi, ọ̀rọ̀ ta ni ò fàdúrà? Ọ̀rọ̀ àwa náà fàdúrà bíbá yẹ mọ̀ pé lè jìnnà sí bíbá. Ẹ má ọ̀ọ̀ kò sọ̀nà níbo níbi tẹ́mi wà, tábàrí ibi tí ò sọ̀nà, a máa lànà sí ni. Kò sọ́nà òbò.
I will trust you. Ṣé kìí ṣe jókòó?
Fúpẹ́, what is the meaning of all this? Chief wà ní living room, wọ́n ti ń dúró dè látẹ̀kọ́, owó jókòó sí bíbá yìí, ó lóun kírun, àbí irú amúniṣẹ́ lọ́wọ́ ẹ̀dá wo ni wọ́n yìí ń sìn?
Madam, ẹ má bínú. Mo ti jẹ gbèsè irun yìí ni wọ́n ní kí n sáré sọ.
Wá, kí ló kọ́ mi pẹ̀lú pé ó jẹ gbèsè irun? Kí ni ẹni ṣe pẹ̀lú mi? Yé máa madam mi. Èwo ni ṣé ọdún mélòó la fi jura wa lọ?
Ọ̀gá o.
Chief, Chief, ṣé gbogbo ilé ìta ti sọ yìí, ẹ jẹ́ kó gbàgbé. Chief, ẹ̀jẹ̀ tútù lélẹ́yìí, ẹ feel ẹ̀ kí system yín calm down, kéèyàn kí feel ẹ̀jẹ̀ tútù ẹ̀. Ṣé gbogbo ọ̀rọ̀ ajé tí mo kó sínú aṣọ yìí tí bá túlẹ̀ ẹ̀, ara yín á wà òkè ẹ̀. Ṣé ilé ìta ti sọ yẹ kó gbàgbé, ẹ yẹ kó lọ.
Ìwọ, ó mà ní bad memory o.
Chief,
Dúró. Ó ní tó bá tú sílẹ̀. Ó ti tú sílẹ̀ fún mi rí.
ṣé ní golden
Ní sùúrù, má tí ì sọ bẹ́ẹ̀. Ó ti tú sílẹ̀ rí. Gbogbo nǹkan tó dẹ̀ tú jágbajàgba ni.
Ah, Chief.
Pákéjì wèrè ló ń lò. Ẹni tó bá rí ẹ báyìí, á rò pé nǹkan gidi wà bẹ́ẹ̀.
Ah, Chief.
Ẹ kí ni orúkọ hòtẹ́ẹ̀lì tó wá bá mi?
Golden Sand.
Ní Dubai wà mí. Ìgbà tó túlẹ̀, ẹ̀rọ ló ń bà mí. Mi ò mọ̀ pé ọmọdé bíi tiẹ̀ yìí tó wà níwájú ẹ̀ lẹ́yìn bó ṣe rí yẹn. Tó wọ̀ yìí, téèyàn bá rí lọ, á rò pé yẹn sì nǹkan tó dáa. Èmi ò mọ ohun tó fi kún tó wá dàbí ẹ̀kọ́ ń dán lókè báyìí. Tó dàbí ọyàn ẹlẹ́dẹ̀. Tó dàbí ẹ̀kọ́ ọmọ 20 more at the same time.
Ah, Chief.
Wo ìtukùtù ló wà lára ìdarí you are a bad market.
Ah, ah, Chief. Ó máa package lọ.
Hello, hello. Take a walk, take a walk, take a walk. You are a bad market. Ìjókòó. Kí là ń sọ? Ẹ gbà mí. Níjó tí jó. Ṣèṣeré dágọ́gù. Daniela ọ̀yá dáhùn náà.
Wọ́n tó lọ́wọ́ ní padà láì jẹ́.
Lọ́wọ́ mi bàbá o, tètè rán sí mi o. Ó ń pẹ́, ó ń pẹ́ ló ń dọ̀ṣẹ́. Ó ń pẹ́, ó pẹ́ ló ń dọ̀ṣẹ́. Bàbá dá mi lóhùn kíá. Ó ń pẹ́ o, ó ń pẹ́ ló ń dọ̀ṣẹ́. Bàbá dá mi lóhùn o.
Ẹ má bínú sáwọn mi. Hello, ọkọ mi. Mo wà òkè, ẹ̀yin náà nǹkan lé. Ayọ̀mídé ńkọ́? Ṣó wà pẹ̀lú ẹ̀ ń bẹ́ẹ̀ jẹ́ kí n bá sọ̀rọ̀. Hey baby, my love, how are you?
Ilé aláyọ̀ nílé wa.
Toy?
Okay, don't worry. I'll buy everything for you. All for you, my darling.
Ilé aláyọ̀ nílé wa.
Bye.
Ìfẹ́ mi ni,
Yes. Yeah, let me talk to your dad.
ayé mi ni,
Hello, ọkọ mi. Ìfẹ́ mi.
ìdùnnú mi ni o, ẹnì kejì mi ni o.
Mo wà okay. Okay. Àmín. Àmín.
Òrékelẹ́wà mi, ta ló bá mi rí?
Ṣé ọkọ mi? A máa sọ̀rọ̀ later. Bye. Love you too.
Òjò ìfẹ́ ti rọ̀.
Ẹ má bínú sir.
Mi ò bínú jò. Jọ̀nà. Ẹ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Mo gbọ́ ẹ lórí fóònù nísìnyí pé ó bá ọkọ ẹ sọ̀rọ̀ àti ọmọ. I never knew you have such a wonderful family back home. I can't just imagine pé I'm sorry o. Kí ló wá lè fà á láti wá bá a ṣe irú iṣẹ́ tó ń ṣe?
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Out of respect for the two of you, we can do this on our own, but I respect you know, la ṣe ní pé kẹ́ decide which one of you is going to step down for the other one to keep working here. Do you get my meaning?
Aláṣírí mi. Olùrànlọ́wọ́ mi bàbá o, tètè rán sí mi o. Aláṣírí mi,
Are you sure about this?
olùrànlọ́wọ́ mi bàbá o, tètè rán sí mi o.
Yes, ma. Very sure, ma.
All the best.
Ó ń pẹ́, ó ń pẹ́ ló ń dọ̀ṣẹ́. Ó ń pẹ́, ó pẹ́ ló ń dọ̀ṣẹ́. Bàbá dá mi lóhùn kíá. Ó ń pẹ́ o, ó ń pẹ́ ló ń dọ̀ṣẹ́. Bàbá dá mi lóhùn o. Ìrètí pípẹ́ sí ọkàn wa.
Yàrá kó tó gbó, ó gba ọ̀pọ̀ èrò tífẹ̀ẹ́ bá ti wà ńbẹ̀.
Ìrètí pípẹ́ ó lè
Ìwọ̀nba owó tó bá wà lọ́wọ́ wa la máa fi yí mọ́.
tó bá lọ
Thank God pé wọ́n fún mi ní gratitude. Màá fi wá business kékeré kan ṣe.
pẹ́ jù
I'm sure pé Ọlọ́run máa gbàkóso.
tó bá lọ pẹ́ jù, ọkọ ẹni lè dọkọ lọ́kọ o. Ẹ bàbá o, dá mi lóhùn o. Ajé.
Àbá ẹ wò chief. Ṣé mo pé ń jọ́ kínní àná? Èmi ni mo fi yín lọ́kàn balẹ̀. Kíbi tí ò bá ti sọ́nà, òun là máa lànà síbẹ̀. Ṣẹ́rí, but on this case, ẹ wò kò sọ́nà ń bẹ̀. Tá bá ní ká gbìyànjú àti lànà síbẹ̀ gan-an pàápàá, kò sígbà tá à ní fi irin gúnra wa lójú.
Ṣé ọ̀rọ̀ ẹ yé mi? But ṣé orí nǹkan tí mo kàn ń retí from you is just to name your price. So price ẹ fún mi and we'll have a deal. Please.
Ẹ wò, it's not all about the price. Ṣé ti rí, ṣé àwọn other clients tí mo ní, tó bá jẹ́ pé gbogbo wọn wọ́n ti pass through ẹ̀, kó tó di pé ẹ̀yin náà gbọ́n pa ẹ̀, ẹ fi decide pé ẹ̀yin náà fẹ́. Tó bá ti personalize ẹ̀, ẹ̀yin náà ò ní bá. Ṣé mo, ẹ̀yin náà ò ní ní Opportunity láti rí the other time tó wá síbí báyìí. Èèyàn wọ́n máa ti bá ẹ̀ enough rí. You understand? So that tells you kò sọ́nà bẹ́ẹ̀ ṣe rí, ẹ kò máa demand fún, ó máa wá, ó máa deliver. Ṣe understand? And everybody is fine.
You see, nǹkan kan ni mo fẹ́ kó mọ̀. Máa ń lurin lójú kan. Tó ń lurin yẹn continually. Àmì lórí ń bẹ̀ o. Tèmi yé mi. Mo kàn fẹ́ kó juwọ́lẹ̀ jọ. I mean, okay, mo mọ̀ ẹ́ now. And just one person ló fẹ́ release. Mo dẹ̀ mọ bó ṣe máa ṣe pé wọ ni. Ìwọ ní varieties. Ṣé o mọ iye àwọn set ẹ̀ tó wà bá kó? Wọ́n máa lé ní 25 to 30 million. Mélòó ló fẹ́ kó tọ́nu ẹ̀? Okay, let me give you $20,000.
Ṣe rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe sọ lẹ́nu. Ẹ lálágbẹ̀dẹ tó ń lurin ní ojú. Ẹ ní àmì lórí. Nǹkan tó dífá fún Táyé náà ló dífá fún Kẹ́hìndé. You should understand better.
Okay, I'll make it 25.
Chief, a ní ẹ mójú kúrò bẹ́ẹ̀.
Oh, okay, I'll make it $30,000.
$30,000.
Oh, yes, I am.
In cash.
Oh, yes. Ó mọ̀ mi o. Ó mọ̀ mi gbọ́rọ̀ mi ò ṣe lọ kábọ̀.
Aláṣírí mi, olùrànlọ́wọ́ mi bàbá o, tètè rán sí mi o. Aláṣírí mi, olùrànlọ́wọ́ mi bàbá o, tètè rán sí mi o. Ó ń pẹ́, ó ń pẹ́ ló ń dọ̀ṣẹ́. Ó ń pẹ́, ó pẹ́ ló ń dọ̀ṣẹ́, bàbá dá mi lóhùn kíá. Ó ń pẹ́ o, ó pẹ́ ló ń dọ̀ṣẹ́, bàbá dá mi lóhùn o.
Oh, I'm coming.
Oh. Hello, sir.
Ìrètí pípẹ́ ó lè mú rẹ̀wẹ̀sì ọkàn wá.
Fine, sir.
Ìrètí pípẹ́ ó rẹ̀wẹ̀sì ọkàn wá.
Mo wà nílé, sir. Bẹ́ẹ̀ ni sir, lọ́dọ̀ mi.
Tó bá lọ pẹ́ jù, ọmọ ẹni lè dọmọ lọ́mọ.
Sir?
Tó bá lọ pẹ́ jù, aya ẹni lè dáya láya.
Okay, sir. I'll join you soon, sir.
Tó bá lọ pẹ́ jù, ọkọ ẹni lè dọkọ lọ́kọ o.
On my way, sir. Má bá yín láìpẹ́. Yes, sir.
Ẹ bàbá o, dá mi lóhùn. Ajé o, ajé o, wá fi lé mi ṣe bùgbé o.
My princess, I'm sorry.
Òkúkú nísọ̀, ọmọ nísọ̀ bòjì.
We can't go to the cinema again today. I'm sorry. See, ọ̀gá mi ló pè mí láti ọ́fíìsì. Mo láti wà níbi iṣẹ́ nísinsìnyí. Don't worry, okay? I promise I'll make it up to you. Okay? Hmm? Remember Daddy loves you, okay? I'll be a good girl.
Olùrànlọ́wọ́ mi bàbá o.
Daddy Ayọ̀mídé, ẹ jọ̀ọ́, ẹ ní bínú ni. Èní ni Saturday. Èmi náà ní important birthday láti attend to, ṣe ti gbọ́? Ẹ má bínú.
Ọ̀rọ̀ yín yé mi, but ṣe rí, kò ń ṣe pé bóyá èmi náà intend láti jáde ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. In fact, mo ti feel pé ní èmi àti ẹnìkan máa wálé, but ọ̀gá mi kàn pè mí láti ibi iṣẹ́ ni pé kí n make sure pé mo report to office the next one hour. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀nà ọ̀fun ọ̀nà ọ̀run ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo understand ẹ̀yin, ẹ kàn ṣe favour ẹ̀ fún mi, ẹ jọ̀ọ́, mi ní pẹ́.
Mo ti gbọ́. Ẹ wo, mo fẹ́ bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ má pẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Màá bá yín mo sọ́dọ̀. Oya, come over, my baby. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má pẹ́ o, ṣe ti gbọ́?
Ẹ ṣé gan.
Want to say bye bye to daddy. All right, sit down, sit down, come in. Ah, oh, let me hold the TV for you. I'm coming.
Ìdùnnú mi ni o, ẹnì kejì mi ni Mi. Ta ló bá mi rí? Òjò ìfẹ́ ti rọ̀. Òtútù ìfẹ́ ń mú mi. Má ṣe gbàgbé ọ̀rọ̀ ìfẹ́ wa o. Ó bá tètè darí wá sílé. Fìlà máa wo bẹ́ẹ̀ ni mo dé o. Máa gèlè máa wo bẹ́ẹ̀ ni òwe. Fìlà máa wo bẹ́ẹ̀ ni mo dé. Gèlè máa wo bẹ́ẹ̀ ni òwe. Aláṣírí mi.
Ẹlẹ́dàá mi tí ó fẹ́ kí n gbà rọ́ọ̀jì ló jẹ́ kí n ṣe alábàápàdé Ọ̀nàrẹ́bù Arógundádé, ọ̀rẹ́ daddy mi, ní mọ́ tí mo ti ń ṣe sales girl. Àwọn ló wá béèrè lọ́wọ́ mi wípé kí ló sún mi sí gbogbo irú iṣẹ́ ẹ̀gbin tí mo wá ṣe nílẹ̀ òkèèrè níbẹ̀. Mo kálàyé, mo ṣe fún wọn. Àwọn ni wọ́n wá dá mi lọ́lá. Wọ́n wá ṣe oore gbàǹkangbì fún mi. Wọ́n fún mi lówó tó tó owó. Nígbà tí mo wá convert owó yẹn sí owó Nàìjíríà wá ń bí, ó wá jẹ́ ₦15 million.
15 what?
₦15 million ọkọ.
Alhamdulillah. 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 50 million naira. Ṣé pé àtòrí ìkànṣe kan lọ́wọ́ bá
Mo mọ bó ṣe ń ṣe nǹkan ẹ̀.
Ọlọ́run máa ṣe ọ́.
Ṣe.
Àtòrí ìkànṣe kan lọ́wọ́ bá.
Daniela, báwo ló ṣe ń ṣe báyìí náà? Báwo ló ṣe ń ṣe báyìí náà? Honestly, kí ló tó ṣe báyìí fún mi? Why tó ṣe jẹ́ kí baby yìí wálé? Mi ti accomplish mission mi lẹ́kọ̀ọ́ náà. Ah, no, mama bá mi sọ yẹn jàre. Ah, pé kí ni? Daniela, that was not the agreement. The agreement was to keep her for a very, very long time until I'm done with what I'm doing here. Mi ti ráyè ń ta bọ̀bọ̀ yẹn náà. Nígbà tó ti wá dé sí kó bá mọ ìfẹ́ ráyè ń ta bọ̀bọ̀ yẹn. Ọkọ ò ní dá mi lóhùn mọ́ náà. Ọmọ o fọ́ mi jẹ jàre à. Pé kí ni? Oh, Daniela, I really don't know what to think of you. I'll see to that. Màá bẹ̀ sọ̀rọ̀ later. Ó dàbọ̀. Ó dẹ̀ sure pé 50 pieces modern key ẹ̀ kò pọ̀ jù.
Ah, alájà kò pọ̀ o. Àwọn ọjà tó ń yá nìyẹn. Ẹ mọ̀ pé èmi ni mo máa ń wà ní shop. Ẹ̀yin ò kì í sí bíbá yìí ni mo dẹ̀ mọ̀ nǹkan tó ń yá. Àwọn ọjà yẹn ó máa ń yá gan. So wàá ní láti rà mà.
Kò sí problem. Màá include ẹ̀ mọ́ àwọn stock tó fẹ́ dé láàárọ̀ ọ̀la ń gbà yẹn.
Alright ma.
So cross check gbogbo stock tó bá kù, jẹ́ kí n mọ̀.
Alright ma. Alright.
Ẹ má pẹ́ o. Uncle, ṣáwa òkè o.
Màmá, mo wá òkè náà.
Ẹ take time ara yín láti ra gbogbo nǹkan tẹ́ bá fẹ́ o.
Kò sí problem.
Ṣẹ̀gbọ́n màá ní kò tà fún yín, màá tà fún yín ship.
Kò sí problem.
Ṣé ti gbọ́ mi?
Customer wa náà ni wọ́n.
Mo máa ń wá bí dáadáa, mi kàn kí n bá yín náà ni.
Customer wa náà ni wọ́n.
Máa ń busy. Ẹ ṣé gan ni.
Yes, ẹ ṣe, yes.
So ẹ máa túbọ̀ máa patronize wa dáadáa bẹ́ẹ̀ yín ṣe látẹ̀yìnwá o.
Kò sí problem.
Alright, kẹ́ take care ara yín.
Ẹ ṣe, yes.
Alright ma. Ṣé ó dọ̀la abẹ́ ṣe máa padà wá?
Ọ̀la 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 ó dọ̀la.
Alright ma. Ó dà ma.
Ẹ ní bí àwọn eléyìí tó kò tó bí dọ́sìn. That's my baby. Make it your brother. Báwo ni?
Okay.
Báwo ni kí
Mo ti kó gbogbo ẹ̀, mo ti kó gbogbo ètò ìdàpọ̀, mo ti kà ètò kù ní mo kó lẹ́wọ̀n méjèèjì rí ẹ́.
mo rí bí o mọ̀ pé àwọn ni wọ́n mú kọ́ dúró mo dà sódò mi ni o, mo kọ́ ẹja sódò mo jẹ́rìí bébí mi.
Màá mẹ́ja jù, màá mẹ́ja jù ọ̀nà.
Ṣé o bébí mi? Ṣé bébí bọ̀ ṣé tí bá lọ sí máa ṣàrí nǹkan Musa?
Ah, ó ṣọ́. Ó pọ̀ lápò, kí ló ń ṣe? Àwọn olè ṣàmì ní tí customer bá lọ, máa lọ máa lọ má kó bá mi.
Kọ́sítọ́mà tó máa wọlé náà ṣáwọn náà lójú tì ní
Máa lọ di mọ́tò, máa lọ di mọ́tò, kí ló kọ́ customer pẹ̀lú ojú ìtọ́.
ẹni Ẹ mú nǹkan dání kí n kàn gbé nǹkan sínú láìlọ́n dání. Máa wá aṣọ bíi mẹ́rin.
Okay.
So,
Okay. Exactly. Eléyìí wà okay. Okay. I'm gonna adjust am ilé. I correct this. And this aside that, I'm not all right now. Correct it kí n lè get it padà. Ẹ kọ́ lè consider. All right.
ẹ̀ẹ́dẹ̀kọ́ àwọn jù.
Oh, ó ṣe jàre, àkọ́ àmójúbà tọ̀rẹ́ ẹ̀. Ṣòro òótọ́ ni tó máa sọ pé ó máa ń dá kọ́kọ́ ní kọ́kọ́rọ́ ìyàwó ẹ̀ lọ́wọ́. Kí ìyàwó náà ní kọ́kọ́rọ́ tó ń ṣe ọkàn ọkọ ẹ̀ lọ́wọ́. Ah, ó ti mí sí ìyàwó ni. No, the same pé àyàn ló méde ìlú. Ẹni tó ń gbọ̀gbọ̀dá ló mọ ọkọ tí ìlú sọ. Ah, mo ṣe kún fáwọn ẹni ìyàwó mi ló méde mi.
Ó ti yé mi. I'll make all necessary corrections and get them back to you.
Ẹ ṣe máa jọ. Ọlọ́run. Ah, sórí bébì mi, wọ́n ní kò ní dáa fẹ́ni tí ò ní dáa fún.
Yes.
Ẹni tó bá máa dáa fún, ó máa máa dáa fún lọ́ni.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe rí nìyẹn, ṣó ti yẹ ẹ?
Bó ṣe máa
Wọ́n wá jẹ́ kó yé mi pé ẹni tí ò ní àtàrà ẹni tó ní làwọn ti máa máa survive.
Ó yẹ so, ó yẹ so.
Ẹ ṣó mọ̀ mo ṣe rí bí báyìí ẹ mo bí mo ṣe kú tó mo ní ah ajé sọ̀kalẹ̀ síbi òun lèmi ṣe ní kó wá torí mo mọ̀ pé àgbọ́dọ̀ mẹ́kì ẹ̀ bí báyìí.
Ṣé àti mi? Ṣé kí n sọ fún ẹ? Àti make ẹ̀. Ìwọ ò gbọ́wé àwọn Yorùbá ni. Wọ́n ní pé lára ẹni tó ní lẹni tí ò ní ti máa ní.
Orí ẹ̀ ò ní kú bébí mi.
Ṣé n sọ fún ọkọ mi? Ṣé lára woman yìí? Èmi àti ẹ, a máa lo mọ́tò.
Irọ́ gbàgbé mọ́tò a máa lò jù yẹn lọ torí pé èmi gangan fúnra ra mi master planner ni.
Range, a máa tún kọ́lé. Ẹ̀ nà.
Ṣòṣò ńlá o mọ̀ kò yí sí káwa náà fẹ́ mí ti standard ìbírú àwọn hamburger yẹn. Aláàjì Ṣínà ọ̀kan lọ́mọ abúlé àdó lọ́wọ́ Aláàjì ọlá ọmọ àwọn tí Ṣínà ọ̀kan lọ́mọ náà ni. Kò yí sí o, àwọn ṣeun ìgbà yìí lọ́lá ní gbogbo Ìkẹjà a máa ní láti máa plan ni ó ti gẹ̀ torí tí wọ́n lọ́lọ́run ṣe dá wa a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní torí gbogbo ìgbà tí minor bẹ̀tì nísìn a máa fún pẹ́kì
Iṣẹ́ la máa ṣe. Bẹ́ẹ̀ni. O lè bí pé last week. Mo ṣe nǹkan yẹn tí mo jí like ₦250,000. Sweetheart, inú iṣẹ́ obìnrin náà ni. Ó dẹ̀ mọ̀ síbẹ̀síbẹ̀ ó tún trust mi ni.
kò lè mọ̀ bẹ́ẹ̀ ni wọ́n máa tún ìwọ náà nǹkan tí wọ́n lè ṣe nù ó ti yẹ débi pé torí tá a máa fi jẹ́ pa dáàdì yẹn ò lè là láyé láyé mọ́ àjẹrun.
Inú má jì ó, kò rọrùn àwọn mi ò jẹ́ ká gbóòórùn àṣebi. Níwọ, ìwọ tí mo mú bí ẹnì kejì mi, ìwọ tí mo mú bí àbúrò mi, tí mo mú bí ẹ̀gbọ́n mi, tí mo tún mú ẹ bí ẹ̀jẹ̀ mi, ìwọ ló wá ṣerú nǹkan tó tó báyìí fún mi. Ẹ̀yin ń gbá mi, màá fi ẹ́ sínú ṣọ́ọ̀bù mi, ẹ̀ ń kó gbogbo ọjà mi, ẹ̀ ń tà, ẹ̀ ń kówó sápò. Tó bá tiẹ̀ ní bẹ̀rù mi, ò ní bẹ̀rù Ọlọ́run. Kò síbi tí mo lè lọ láyé yìí. Kí n tó ra aṣọ ẹyọ kan fún mi, màá ra méjì fún ẹ. Ìjọ tó máa wọnú ṣọ́ọ̀bù mi wá pẹ̀lú omi lójú ló ń ké pé o ní ìdí iṣẹ́. Ipe almost 5 years ló sì wá ní tó ríṣẹ́ lágbà tó ṣiṣẹ́ school. Wọ́n fi ẹ́ ṣe PA mi, mo fi ẹ́ ṣe ẹnì kejì ara mi. Mo tún wá jọ ń gbọ́ títí ra yín lẹ́nu, ẹ fẹ́ jẹ mí.
Irọ́, kò rí bẹ́ẹ̀, èmi wá ra.
Tí ẹ bá gbé ẹnu dákẹ́ ní pẹ̀lú mi, màá jẹ́ kí lè lanu kó gbé yín mi. Sórí ìwọ Fọlákẹ́, ṣèbí mi tí máa ṣe fún ẹ.
Alájà, ìjọ.
Hello? Is that police station? Idimu police station, please.
Alájà.
Please, I need you now. Okay.
Alájà, ìṣe èṣù ni, ẹjọ́.
Ló ṣẹlẹ̀? O pick call ẹ̀.
Àwọn kọ́sítọ́mà mi ó ṣàdẹ̀mọ́ ọba lóúnjẹ tí bá jẹun tó máa pè padà.
Èmi kàn fẹ́ pé àwọn customers yín, ẹ máa treat wọn right. Tó bá ń pè yín, ẹ máa gbé call wọn. Èyí tẹ́ bá lè gbé, ẹ send text sí. Bí wọ́n ṣe máa ń keep customer nìyẹn o.
Mo mọ̀, ó ti already send message tó máa reply padà tí máa jẹun tán.
It's okay.
Thank you.
Yeah.
Hello? Irú kọ́ wo ni by this time of the day? Madam ṣe fẹ́ kó bá mi ní ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ilé ọkọ ni mo wà.
Ṣé ọ̀rọ̀ ọkọ lèmi ń bá ẹ sọ àbí mò ń bá ẹ sọ̀rọ̀ business? Sórí details information tí mo send sí ẹ.
Àdírẹ́sì olórí burúkú wo ni? Client wèrè wo lẹ́jọ́ kóra yẹ káàkiri? Madam èdè fi mí lọ́rùn sí.
Sí ẹ pọ̀ torórí ẹ lókun tó ní ká bẹ́ẹ̀ fa. Ṣó ti rí ìwọ ló mọ nǹkan tó o fi sára ẹ tí gbogbo àwọn client ń lé ẹ kiri, wàhálà tí ẹ dì ẹ ń bẹ nìyẹn, as long as owó tèmi bá ti ń pè. Sórí ìkan lára àwọn client ẹ wà. Ó dẹ̀ wà ní Adéríbigbé Hotel, room 109. Tèmi ojú pé lọ síbẹ̀, lọ ṣe nǹkan tó yẹ kó ṣe, káwọn náà dẹ̀ ṣe normal, kó ní kálukú wà ń smiling, kò jù bẹ́ẹ̀ lọ.
Madam, ṣé ẹ wà alright ṣá?
Wo ọ̀rẹ́, mo fẹ́ believe pé o wà under stress ni, because tó o bá wà under stress, mo wà okay. Bó tó bá jẹ́ pé mi ni mo wà okay àbí ìwọ ló wà okay, ẹni tó bá wà okay nínú àárín mi àti àjọ yíra wa. My own is, my dear, go and deliver. It is very important.
Hello? Hello? Madam?
Tó bá lọ pẹ́ jù, ọkọ ẹni lè dọ́kọ lọ́kọ o. Ẹ bàbá o, dá mi lóhùn o. Ajé o, ajé o, wá fi lé mi ṣe bùgbé o.
Baby.
Yeah. Kí ló tó gbọ́dọ̀ yẹn? Kí ló ṣẹlẹ̀ o?
Mo ní kí n tidy kitchen mi up ni.
You tidy up kitchen àtàwọn lọ́wọ́ gbọ́dọ̀ yẹn. It's okay. Ṣé o ní Meg?
Eh?
Ṣé fóònù náà ní Meg?
Mo ṣe ni.
Oh, cool. Sáré fún mi láyé kí n lo hotspot ẹ̀. Mo mọ tó ń ṣe connection fún mi. Lè download àwọn documents.
Baby, ibi phone book ló wà yẹn, ò sí ní hotspot.
Ṣé lójú mi báyìí?
Nísìnyí, yẹn ló.
Ó pẹ́ ló ń dọ̀ṣẹ́, bàbá dá mi lóhùn kíá. Ó pẹ́ o, ó pẹ́ ló ń dọ̀ṣẹ́, bàbá dá mi lóhùn o.
Saying enough is enough. Jíde saying, would you call a doctor? Come on.
Ara mi ti ń yá déédéé. Not really. I'll be fine. I don't want to take injection.
I know you'll be fine, but you need to see the doctor. Jọ̀ọ́ mo fọ́nà bẹ́ẹ̀. Jọ̀ọ́, Jíde, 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 Jíde. Jọ̀ọ́ lórí doctor, Jíde.
Kí ló ti gbọ́? Sorry, I'm very sure pé ó lóògùn.
Daniela, ó máa lògùn jù bẹ́ẹ̀ lọ. There's always a saying pé ọgbọ́n ojú agbára lọ. Ah! Máa fi ọgbọ́n ètekéte mi, máa fi báyé ọmọ. Kí ló dé? Ṣé òun nìkan lọ́lọ́run dáyé fún mi? She has a very comfortable life, very stable marriage, very happy home. Ọmọ ẹ̀ náà kò fún problem kankan. Ọkọ ẹ̀ so much of a lovely dog. Kí ló dé? So that makes her think she's better than every other person. Kí ni problem ẹ̀? Èmi máa fínú máa gbà. Èmi gan mò ń ṣe lọ́fíìsì wa. Bẹ́ẹ̀ ni. Èmi máa sọ fún management pé kí ọkọ àti ìyàwó wà ní iṣẹ́ kan. Wọ́n máa sọ di family business. Nígbà táwọn méjèèjì tó bá decide láti ruin company, kó bankrupt company kó sáré. Ẹ kọ́ yọkọ nù ọkọ àbíyàwó. Èmi náà mo lè sọ fún pé kò mú nǹkan obìnrin ò kí ń kájọ kọ lọ, ìwọ step down, yẹ kọ́kọ́ ẹ lọ síbi iṣẹ́ kí wọ́n kúrò kúrò. Mo ṣe send ẹ wá sọ́dọ̀ tí kò mọ kankan.
Má tiẹ̀ jẹ́ ká fọkàn tán pápọ̀lọpọ̀ fi wáyé jù. Ṣòrí bó bá wọn ẹ̀ kó bọ̀, bó wọn ẹ̀ kó dín, tó bá wọn ẹ̀ kó ságbẹ́, bó wọn ẹ̀ kó kókó sínú ófùn, bó ara tó bá wọn ẹ̀ kó fi dá. Tèmi ni pé ṣàbà mi dé má golo níbi tí iná burúkú tó ti ń jóná kó máa finá mọ́ báyìí, tó máa yí agolo yẹn sí ọ̀dọ̀ tèmi, tèmi máa ṣí sílẹ̀ níbi tí atẹ́gùn àlàáfíà ó máa tura gbé àgbọ̀n Ọlọ́run máa ṣe o. Ṣó ti yẹ òun la máa fi ṣe kí
So lọ́dọ̀ tí ẹ máa jẹ́ fún mi. Torí àfihàn wọn bí ibi wéré.
èmi á máa fàtẹ́gùn sí bí báyìí ló bá tán.
Mo fún ẹ, èmi fún wọ, èmi ṣá.
Ọlọ́run dákun ṣàánú mi.
She will never mind
And my own is for you to get
Ọlọ́run dákun ṣàánú mi o.
your business. Ó ti yé mi wọ́n.
Ọlọ́run dákun ṣàánú mi. Eléni ní ayé kó má ṣe lọ́wọ́ lọ́rọ̀ mi o. Bàbá eléni ní obìnrin kó má ṣe lọ́wọ́ lọ́rọ̀ mi bàbá.
Oh, morning. How are you?
Alhamdulillah, I'm getting better.
Oh, thank God.
Ṣọmọ mi ti lọ school.
Oh, Saturday. So, one room.
Today is Saturday.
Yeah.
Kí la go something?
This is just 8:15.
Ah! Mo gbé o.
Come here.
Orí fọ́ mi.
Ìfọ̀ríkẹ̀.
Inú mi.
Mo bá ẹ sọ̀rọ̀ sí onípò tí wà okay.
Ẹ̀yin dùn mí.
Listen, listen, listen.
Baby, come and take me to the hospital.
Just what? Mo bá ẹ sọ̀rọ̀ sí onípò tí wà okay. Why all of a sudden? Why? Okay. It's okay, it's okay.
Kí ló ṣe ẹ nísìn? Ẹ ṣàṣùpọ̀ pẹ̀lẹ́ ọ̀rẹ́ yìí ṣé wàhálà mi àná ti sick oníkà tuntun ó lóun fẹ́ lọ. Your friends are here now, ẹ ká lọ sùtù.
Ẹ wo kò ní lè lọ. Tẹ́ bá wò dáadáa, ẹ máa rí pé gbogbo ara ẹ̀ báyìí kìkì guilty conscience ni. Báwo ló ṣe fẹ́ lọ sí hospital? Ẹ wo tí wọ́n àti ẹ̀ ní gift fún yín mà.
Wo bí a máa ṣe ilé tàbí kápọ̀ lọ sùtù.
Irọ́ náà ẹ ṣe sùúrù ẹ tí mọ̀ nǹkan tí mò ń lò ọ́. Ẹ farabalẹ̀.
Ṣé fídíò yẹn àbí?
Ẹ wo fídíò pọ̀.
Ti Dubai torí bed. Kò ní ìkẹ́ fi hàn mí. Angela, ẹ̀ṣẹ̀ wo gan ìyàwó mi ṣe? Ọ ẹ̀ṣẹ̀ wo gan ni family mi ṣe? Ìwọ tó yẹ kó jẹ́ best friend family wa, tó yẹ kó jẹ́ best friend ìyàwó mi, wá sọra ẹ̀ di àríjẹ nídìí màkàrọ̀, ó sọra ẹ̀ di alátẹnujẹ, ó sọra ẹ̀ di àríjẹ níbi ìbàjẹ́. Wọn kì í rí ẹ níbi nǹkan gidi, àfi nǹkan tó bá ń bàjẹ́ pátá ló máa ti ń báyìí. Angela, you're such a disgrace.
Má wùlẹ̀ wájú tiẹ̀, má rọjú, má rọjú, tiẹ̀ náà wà lára ẹ̀. Tiẹ̀ náà wà lára ẹ̀ gidi gan ni. Ṣebí kankan náà ní rúrò ń borò. Ẹ wá kẹsẹ̀ lẹ́sẹ̀, ẹ̀yìn àrè káàkiri. Ẹ wá lọ́yẹ̀ tẹ́ máa dá ilé tẹ́ máa bá yé ẹ̀jẹ̀. Fídíò tẹ́ fẹ́ fi hàn mí pátápátá, mo ti rí, mo mọ̀ nǹkan tó wà ń bẹ̀, àjíjọ wo ni. Àwọn gbọ́dọ̀ dà mí lọ.
Ó ṣàmọ kọ́sítọ́mà mi tó pè mí lánàá.
Mi mọ̀.
Tó pè mí nígbà tá à ń jẹun.
Okay.
Ló pè mí pòun ti wà round. So mo dẹ̀ fẹ́ tètè lọ bá ó ṣàmọ̀ pààrọ̀ lọ́jà.
Oh, I see. Mi kàn fẹ́ pé ó ti wà too early jù but tó bá jẹ́ pé torí iṣẹ́ ajé ni, it's cool, it's okay. Tètè máa lọ, kó má lọ dẹni ẹni dójú.
Take care of you, àmì.
Irọ́ ni. Ṣé pé ọmọ ìdọ́rà tó yìí?
I tell you now.
Ìyàwó adìẹ. Ó ga jù, ọ̀rẹ́ mi. Ó bàjẹ́. Ó bloody. Look at yourself now.
Madam, madam, ẹ má bà mí láyé jẹ́. Mo fọlọ́run bẹ́ẹ̀ jù. Ilé ti pọ̀ jù.
Báyé alẹ́ ẹ jẹ́bi ti báwo? Ẹ ṣé wo fẹ́ báyé tèmi jẹ́ ni? Torí ọ̀rọ̀ ẹ ò yé mi. Ẹ̀dùn ìgbà tó ń jẹ ọ̀gẹ̀dẹ̀, tó ń bú èpo ìdànù, tó ń junu, tó ń wọ́ gẹ̀dẹ̀ mi ta lórí ẹ. Ìgbà tó ń gba currency lọ́sàn-án tó ru, tó ń fún ẹ pound sterling, tó ń gba euro, tó ń gba dollars, ta lórí ẹ. Wọ́n tó torí Ọlọ́run, Ọlọ́run ní bàdàdẹ jẹ́ o. Ọlọ́run ní wọ́n ní da yẹ̀pẹ̀ sí gàrí ẹ rárá, má da epo sí àlà mi, torí mi kò ní gbà fún ẹ. Ṣó ti yẹ? Torí pé mi kò ní gbà fún ẹ. Sórí gbogbo ọjọ́ tó gbogbo nǹkan tó ń bá mi sọ lórí fóònù yẹn, apá rẹ ló ń sọ sí o, èmi kọ́ ló ń bá wí. Ṣó ti gbọ́?
Ah, madam, ẹ mọ̀ pé kó sígbà tí n bá lọ ṣiṣẹ́ náà tí mi ò ní tọrọ dáríjì ṣe lọ́wọ́.
This is where I have a problem with you. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Mo ṣe rí gbogbo hypocrisy yẹn gbèsè gbẹ kan. Èwo ni gbogbo yẹn? Gbogbo wa lẹ́lẹ́ṣẹ̀. Tọ́lọ́ndẹ̀ ń dáríjì wa lójoojúmọ́. So please cut the crap.
Angela, ṣó ti rí nsìn? Tí máa sọ fún ẹ pé kó wá client fún mi. Mo ti máa ń sọ fún ẹ pé mi ò fẹ́ àwọn tó máa frustrate business mi. Mo dẹ̀ bí ẹ lọ́jọ́ yẹn. Mo jẹ́ kó understand pé a ní níṣòro kankan as long as tó bá ti ń deliver. Torí delivery yẹn gan-an dẹ̀ ni ló jẹ́ importance tèmi. Gbogbo eléyìí tó ń sọ yìí kò bá mi lé. Torí gbogbo àwọn client tó ti bá ṣe pátápátá lọ́hùn, gbogbo ló ń demand fún ẹ. Èmi ò mọ ohun tó fi sí, bóyá o foyín sí ni kò yé mi. But whatever tó bá wọn ẹni kò fi sí, as long as tówó tèmi bá ti ń pé, kò sí jà ń ṣọ́ọ̀ṣì ṣàdúrà ń ṣàmì ni. Ṣé o ti jẹ́ kémi sọ kinní kan fún ẹ? Méjì nínú àwọn clients ẹ wà around. Yes. O dẹ̀ need láti lọ attend sí àwọn méjèèjì. Torí owó tèmi gbọ́dọ̀ pé. O ò lè sọ mí di olórí burúkú. Ah, dúró ná, ṣé òkúta ló rò pé ó gbé mi débi báyìí? Mo béèrè lọ́wọ́ ẹ ni, ó mọ̀ pé owó ni. Gbogbo pé mò ń ṣe gbogbo ètò, gbogbo nǹkan dìrọ̀rùn fún ẹ, òkúta lórí yẹpẹ ló pé. Ó mọ̀ pé owó ni. Ó mọ̀ pé owó tèmi gbọ́dọ̀ padà wọlé. Owó tèmi gbọ́dọ̀ padà wọlé. Ah, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ah, gbogbo eré tí mò ń bẹ́ ẹ ṣe pé ẹ bóyá kìíní kìíní torí pé jàǹjọ́lá ni. Tí ó bá kí ṣàǹjọ́lá má ti mess ẹ up. Torí jẹ́ kí n sọ kíní kan fún ẹ. By Saturday 9 a.m. tí mi ò bá máa gba ìpè ní ọ̀tún àti òsì ipò tí wá deliver kí n máa gbọ́ popopo nínú account mi, wo èmi àtọkọ ẹ, àjọ máa fi fídíò yìí, àjọ máa fi dine.
Kí ni wọ́n ló lè sọ̀rọ̀ ẹni corporate bishop corporate, kí ló ṣe é? Òun ló ti ń dán yẹn, ọmọ kan tó wá sọ́dọ̀ tó look shabby, gbogbo òun ló ránṣọ tó fi léètì sápá aṣọ yìí sìn. Wọ́n náà ti ń ṣakọ. Wáyé wá ń ṣe kínní. Ọgbẹ́ni pákó ẹ̀jà rẹ kó má kó bẹ́ mi o.
Owó tó bá mi gúngún régé.
Má kó bá mi kó ṣe lọ́mọ ìjà rẹ.
You think say the thing na free? You dey chop money, you dey collect dollar, dey collect different currency. You say the thing na free.
Kí ni báyìí?
Ó jọ tó lọ́nà èmi ò fò ṣì òwò gbogbo àwọn rádaràda tó máa ń rùn ní.
Ìwọ ọ̀rẹ́ mi tẹ́mi náà soft copy kìíní ìlú lọ.
Àbẹ̀rẹ̀ bá yẹn sún.
Má kọlù mí jáde, kó pákó ẹ̀ ní má kọlù mí.
Anjola, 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 bàbá yẹn mi jẹ́ ayé mi tó.
Kò bọ́ta nínú ilé mi, mo fẹ́ tẹ́lẹ̀. Ta ló fẹ́ bá jẹ́ jẹ́? Ìgbà tó mú gbogbo ẹ̀ tó mú gbogbo wádìí ayé máyà.
Anjola jù.
Ó mọ̀ gbà yẹn.
Tírí ni
Call to receive
olùrànlọ́wọ́ mi bàbá o, tètè rán sí mi
the night before ló jẹ́ kí n máa suspect pé nǹkan kan ń ṣẹlẹ̀. Ìyẹn ni mo fi pinnu lọ́kàn mi pé màá ṣèwádìí bó ṣe fẹ́ rìnrìn àjò láàárọ̀ ọjọ́ kejì.
aláṣírí olùrànlọ́wọ́ mi bàbá o,
Mo tó lẹ̀ débi tó ń lọ.
tètè rán sí mi o.
Gbogbo bí wọ́n ṣe ń play video ìfihàn pátápátá ni mo rí. Reaction ìyàwó mi ló jẹ́ kí n mọ̀ pé kò ń ṣe nǹkan tó lè fẹ́ ṣe.
Ló ń dọ̀ṣẹ́
Ló jẹ́ kí n mọ̀ pé ẹ̀yin èṣù bí èèyàn, èèyàn bí èṣù lẹ fẹ́ blackmail ẹ̀.
dá mi lóhùn kíá.
Ọlọ́run ní ẹ bá fún yín ṣe.
Ó pẹ́
Kò sí nǹkan tẹ́ lè sọ, kò sí nǹkan tẹ́ lè ṣe.
ló ń dọ̀ṣẹ́ bàbá dá mi lóhùn.
She will still remain my wife because I love my wife and I will always love my wife. Àjọlá, ó ṣe gan-an ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ o.
Ìrètí ó lè mú rẹ̀wẹ̀sì ọkàn wá.
Ẹni bí tí pọnmọ́ rẹ̀ balùwẹ̀ yẹn. Ìwọ, kò lè rọ́kọ fẹ́.
Ìrètí ó lè mú rẹ̀wẹ̀sì ọkàn wá.
Síbí ọ̀nà rèé, ó di ìyàwó mi lọ. Yes, ó gba ọdún 2 gbáko lọ́wọ́ ẹ̀, ó lọ́kọ fẹ́. Tó máa fi bí ọmọ, tó máa fi bí ọmọ ọmọ, wàá wà single náà ni.
Ọmọ ẹni lè
Ìwà dáadáa táwọn wúlò ló máa wò.
tó bá lọ aya
Bó ṣe ṣe náà ló máa ṣe. Kò ní o useless, o ní làákàyè. Orí ibi tó ń dùn, ó fẹ́ bàjẹ́. Kí ló mọ tó lanu?
pẹ́ jù ọkọ̀ lọ́wọ́
No, kí ló mú ọ tó lanu? Yes? Kí ló mọ tó lanu? Nǹkan kan náà nìyí. Tí ẹ náà wà lára ẹ. Ṣé bá a gbọ́ pé wọ́n tiẹ̀ mọ́dọ̀ àwòsàn náà tiẹ̀? Kò lè ṣeé ṣe bí lè ṣeé ṣe náà kò lè ṣeé ṣe. Yes! Tẹ máa 90 máa 100 kò lè bá ṣe ṣe náà ni. Kò bẹ́ẹ̀ ṣe náà lọ́ọ́ máa ṣe. Same work tẹ máa wù náà lọ́ọ́ máa wù.
ajé òkúkú ní
Ẹ̀rí ìyàwó àtọkọ tó ń gbé àlàáfíà, tó ń gbégbé ìdùnnú àtàlàáfíà àti ayọ̀.
ọmọ onísọ̀bòjì wá fi lé mi ṣe.
Ẹ wá fẹ́ balẹ̀ wọn jẹ́, ẹ fẹ́ dalẹ̀ wọn rú. Ẹ lè rí, kò dẹ̀ lè work fún yín.
Iṣẹ́ ò dá nínú ayé ọmọ ènìyàn.
Now listen to me. Kò sí nǹkan tẹ́ fẹ́ sọ, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe. My wife will always remain my wife. I will always love her that way. Now ẹgbọ́n mi o, mi ò bẹ̀ yín o, mi ò dẹ̀ rán yín. Fídíò yẹn gangan ẹ mú ẹ post ẹ sí YouTube. Ẹ gbé sójú social media network tó bá wù yín, mi ò mind. Ṣé gbọ́? Ìyàwó mi, ìyàwó mi máa jẹ́. Ẹdún náà, ṣé tẹ bá post ẹ̀, màá lè kó lè màá fẹ́ yín àbí? Oh my God!
Ọlọ́run dákun ṣàánú mi o.
Now get out of my house. Ẹ má bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ẹ kó ṣe é lọ.
Ọlọ́run dákun ṣàánú mi.
Màálù ìdí ọmọdé o, màálù ìdí wẹrẹ o.
Ọlọ́run dákun ṣàánú mi.
Tàlẹ́tàlẹ́ lẹ́nu ọ̀rẹ́ ìyàwó, àtìyàwó mi sílẹ̀ fún mi o.
Eléni ní ayé kó má ṣe lọ́wọ́ lọ́rọ̀ mi o bàbá. Eléni ní obìnrin kó má ṣe lọ́wọ́ lọ́rọ̀ mi bàbá. Ilé wa tó ń dùn yìí o, adùn kó má ṣe tán níbẹ̀ láyé o. Ìfẹ́ mi fìlà máa wo bẹ́ẹ̀ ni mo dé o. Àgèlè máa wo bẹ́ẹ̀ ni òwe. Fìlà máa wo bẹ́ẹ̀ ni mo dé. Gèlè máa wo bẹ́ẹ̀ ni òwe. Aláṣírí ni olùrànlọ́wọ́ mi bàbá o, tètè rán sí mi o. Ìfẹ́ mi,
I love you. Kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀.
èṣù onílé yà wá o, ikú onílé yà wá o, ènìyàn onílé yà wá o.
I will always love you.
Ó dọjọ́ ogbó o, ó dọjọ́ ogbó.
You will always be my wife. You love me.
Aláṣírí ni
I've forgiven you long time ago.
olùrànlọ́wọ́ mi bàbá o, tètè rán sí mi o. Aláṣírí ni olùrànlọ́wọ́ mi bàbá o, Ìrẹ̀wẹ̀sì ọkàn wá. Tó bá lọ pẹ́ jù, ọmọ ẹni lè dọmọ lọ́mọ. Àmì tó bá lọ pẹ́ jù, aya ẹni lè